Fídíò tó wà ní orí line lórí ọ̀rọ̀ Mohbad, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù sí
Good morning, everybody.
Ikú bọ̀bọ̀ yìí ó kọjá rádaràda nígbà tó wá jẹ́ pé èèyàn kú rí ni.
Mohbad case is different.
Ṣé ẹ máa lọ kiri ní MFM? Ṣé máa lọ kiri ni?
Lọ kiri bíi ti báwo?
Ẹ lọ sọ́dọ̀ Latisne náà.
Mo máa wá lọ sí, mo máa wá lọ, mo máa wá lọ, mo máa type ẹ̀ ní bí a máa rí. Ok, kò sí bẹ́ẹ̀ nǹkan. Ah, wọ́n tiẹ̀ gbé mi sí ọ̀dọ̀ Latisne gan, wọ́n gbé tó ṣò wá síbẹ̀. Ah, ọmọ.
Sọ fún kó mu wá, kò dá Àríṣà pé kò dá lóhùn. Màmá dẹ̀ sọ, màmá ẹ̀mọ̀ Tàwíṣà ti gbọ́, màmá náà máa sọ fún one or two people. Bákan lèmi náà ṣe gbọ́. So tíǹkì oníjọ́ yẹn náà tọrọ yẹn dẹ̀ ṣẹlẹ̀.
Àfi sùúrù, àwa la wà bíbá yìí o, àwa ní Latisne gbé sí bíbá yìí.
Báyìí náà kì í gbé Latisne ní MFM.
Ta ló ń ṣe mọ̀ kí n gbé Latisne?
Mama dín mo bèrè ni.
Daddy mi nìyẹn o.
Wúmi, èló ló yà ọkọ ẹ̀ tó.
So mi ò rí bíbá, mi ò rí fídíò ẹ̀, bí àjọ mi màá rí fídíò. Mi ò rí fídíò ẹ̀. Ẹ ṣáà jẹ́ ká ní sùúrù. Ṣe tí narrative bá ti pọ̀ jù, ah, ó máa dàbí pé kan mi wà bẹ́ẹ̀. Akọ́lọ́ máa ṣe, a máa ṣe investigation fọlọ́pàá ó ti.
No, a kò sọ a kò mention ẹ̀ ni.
Àti ẹ má dárúkọ ẹ̀ rárá, ó lè má dárúkọ ẹ̀ rárá. Ẹ jẹ́ ká yẹ kí yẹn kó kúrò níbẹ̀.
Kò lè sọ.
Ẹ jẹ́ kó kúrò.
Ọ̀kan nìkan ló.
Ẹni
Rubbish.
Nǹkan kan náà ló wà tọkọ ẹ̀ torí ẹ̀ tó wọ́n wà ń bá fìyà jẹ yẹn
Wúmà ilé gbogbo nǹkan táwọn sàtẹ́mi everybody ṣe.
Very great.
Ẹ máa wá wò nǹkan táwọn bàbá máa wá ṣe fún wọn sí. Ó dà pé nǹkan tí bàbá wọn àwọn gómìnà.
Kí lorúkọ woman pẹ Evil Grace àbí kí ló jẹ́? Mo ń wo ṣó ẹ̀ tó ń sọ pé kí ìyá Mohbad àti gbogbo wọn pé kọ́ yọwọ́ sẹ́yìn àti Kàrímọ́.
Ẹ máa wọ́n máa ṣẹ̀sán bọ ibi tán lọ yẹn ni, because àwọn yẹn dẹ̀ mọ bọ́n ṣe máa ń fààyàn. Ẹ̀jẹ̀ wọn máa dry ní ìtàn ibi tán lọ yẹn. Ṣùgbọ́n náà tí ò gbọ̀n ni wọ́n máa gan lélẹ̀ ìtàn bá tán bá lọ yẹn.
Ọkọ̀ bá ọmọ yẹn nínú jẹ́ ni àmọ́ àdúrà yẹn, honestly. Eh? It is well.
Wọ́n wá gbé wọ́n gbára àtàgùn ewu tuntun tí ń dárúkọ liars pé kinní kan kinní kan ẹlẹ́dàá liars. Kí ni liars jẹ́ nínú family yẹn?
Ẹ ẹlẹ́dàá láyà zaga.
Kí ló jẹ́ ẹ?
Woman yẹn ti brainwash ìyá Mohbad. Ó ti brainwash ẹ̀ pa.
Onídàá fún láyàsì, òfò ní láyàsì máa ṣe tọmọtọmọ. Àwọn ọmọ ẹ tó bí wọn máa rí lé nínú ilé ọkọ. Bó ṣe ọlọ́mọ
Ló dẹ̀ tó
Visited.
ọmọ nílé ọkọ.
Visited. Àwọn ti jábọ́. Ọ̀nà obìnrin wọ́n ṣe ya Mohbad. Kò ṣe pé obìnrin wọ́n ṣe lásán. Ó ti kọ́ ọpọlọ ẹ̀ lọ tó ní kó block gbogbo àwọn tó help ẹ̀. Tí ó gbé call gbogbo èèyàn mọ́.
Ẹ̀ ẹni tá a kó níkà tó ṣe ìkà náà lòun náà.
Ó ti manipulate ayé ẹ̀ bàjẹ́.
Ìkà lòun náà, ẹni tó ń kọ́ níkà tó ṣe ìkà, ò lè máa sọ níbẹ̀ pé àánú eléyìí, ẹ wò ó, torí ọmọ yẹn, ẹ jọ, torí Ọlọ́run, ẹ má sọ bẹ́ẹ̀.
Finally, I want to give you this one. And this one, they send me a book. And this
Kájọ pàdé ìpàdé.
Ṣé àwọn náà àdìdìrín ni wọ́n ni?
Let me tell you
Ṣé wọ́n fẹ́ fi liars rọ́pò Liam ni? Ṣé ó possible ni?
Ìyá lè block èèyàn tó bá jẹ́ pé ẹni yẹn ó ṣe àbúrú. Téèyàn fi avoid pé à ẹni yìí ó ṣe dáadáa fún mi, má jẹun ojú ẹ̀, máa block ẹ̀.
Instead of tí màá fi rude sí, màá block ẹ̀ for the meantime. Èmi ò rí blocking as bad thing lójú ti tèmi. Èèyàn tí bá fẹ́ bá jà, tó bá yẹ pé ènìyàn mo like ẹ̀ gan, mi ì fẹ́ wojú ẹ̀, to avoid nǹkan tí màá fi ṣe lójú, tí màá fi ṣe ọ̀rọ̀ sọ́kù, màá ṣá ní blocking. So èmi ò ka blocking sí.
President, but téèyàn bá block èèyàn, ó yẹ kí àwọn náà rí wípé nǹkan tọ́mọ yẹn ń go through ó pọ̀ gan. Nǹkan tó ń go through, kò sẹ́ni tó fẹ́ trust mọ́. Even gan ìyá tó bí gan, òun ò lè trust anybody mọ́ ní nǹkan tó ń face. Ó yẹ kí understand, ó yẹ kí understanding yẹn wà. Kò sí nǹkan tó yẹ kí Wùnmí tí Wùnmí ṣe tó yẹ kó máa bínú sí. Ó yẹ kó believe tó nǹkan tó ń go through ó lágbára.
Ibi tẹ́ ti máa mọ̀ pé ìyá Mohbad ìkà ni, ọjọ́ kìíní àná tí ó wá grant interview, tó bí lérò pé wọ́n ní Blessing máa ń bú yín, ó máa ń rí yín fi ẹ wo bó ṣe fọ̀rọ̀ gbó mọ́lẹ̀.
Kò tó sọ yẹn, ọmọ pọ̀ ọmọ ọlọ́mọ ni Wùnmí.
Ó máa ṣe orí burúkú
You see, you people are so evil. Okay, because say his daughter dey insult am, make his daughter-in-law still dey insult am. Can't you see? But una dey fight say this person dey insult your own mama. Make mother-in-law dey, make daughter-in-law dey insult mother-in-law. You don't know the gap of mama-in-law, the man, the woman that gave birth to your husband. Because say the daughter dey insult am, make the mother, which Jesus, you guys na tufiakwa.
Fídíò yẹn, ó ní ẹ ẹ fi yẹn sílẹ̀. Ó tún fọ̀rọ̀ lórí àbúrò ẹ̀ ló fọ̀rọ̀ gbogbo lè. Ibẹ̀ mo ti sọ pé nígbà yìí, àṣẹ ìgbọ́ ẹ tó bá sọ pé ògbó ní fẹ́ wo yẹ kọ́ lọ kọ́ pọ̀lú ẹ̀, kọ́ lọ tà lọ́jà ọba ni.
Ó jẹ́ ṣe tí wọ́n bẹ́ẹ̀.
Nǹkan ọ̀jẹ́ ṣé tí wọ́n bí ọmọ ọlọ́mọ lọ́dún rọ iṣẹ́ ọdún tó ń tó.
Ó jẹ́ ṣe tí wọ́n bẹ́ẹ̀, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ náà ló máa ranjú mọ́. Ah, mo bẹ̀rù ọmọ yìí.
Máa rojú ẹ̀ kiri, àmọ́ ọmọ tí ló ń ṣe é ṣe ẹ̀sìn àbí ẹ̀yìn ìdí kọ́ ló wà nígbà tó rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bí yóò sì ṣe ń bọ̀ ṣó ó gbèjẹ́.
Ṣe ibùn gan Ẹjọ́ president, ẹjọ́ má bínú mà. Ẹ even gan Ìyábọ̀ gan tó lọ fi ẹjọ́ Wùnmí sùn gan pàápàá tó send videos. Wọ́n fẹ́ kí Ìyábọ̀ gan má wà lẹ́yìn ọmọ Wùnmí mọ́ ni.
Nǹkan tó fẹ́ ṣe
Wọn ò fẹ́ kí Ìyábọ̀ support ẹ̀, wọ́n fẹ́ kó kí anybody tiẹ̀ máa tún máa kó tiẹ̀ máa sùn mọ́. Ah! Kó ṣàjẹ́ àwọn nìkan.
Kò right rárá.
Kọ́ta ọmọ yẹn wà nínú ìbànújẹ́. Ọmọ kékeré, ọmọ ọdún mélòó?
Na una dey see Wunmi like small pikin for una camp. Na una na dey see Wunmi like small pikin. I pity you. Ọmọ ọdún mélòó? Mohbad tó kú, ọmọ ọdún mélòó?
Nǹkan tí Jòsí náà ṣe tí gbogbo wa fi sọ pé kò yẹ kó
Good morning, everybody. I know my manners. How was the night? I'm just waking up. I'm still sleep back again.
Bọ́lá kó wá ṣépè báyìí. Ó tó wá ṣorí Bẹ́ẹ̀ tí Jòsí náà ṣe náà nìyẹn, tó gbé ará àta lé orí family ẹ̀.
Ìyá àdúrà tó dé
So nǹkan tí wọn náà ṣe náà nìyẹn. Àwa nìyẹn. Ta ni ẹ tó ní jẹ́?
Ṣèbáwọn náà ti rí result nǹkan tó ṣẹlẹ̀ sí Josie, result ẹ̀ ló máa wá bá wọn náà. Kọ́ máa worry. Fún ara wọn náà láyé Josie bàjẹ́, mo jí ọ̀rọ̀ yẹn mú pa pé yes. Ẹ mọ̀ wípé gbogbo ọ̀tá tó bá gbógun ti Ọmọ́wùnmí, Ọlọ́run agbọ́ náà fún ara ẹ̀ ló máa fèsì ẹni onítọ̀, ló máa gbógun ti ẹni
yẹn. Máa mọ̀ pé scammer máa jẹ.
You all are criminals for you to be supporting Omowunmi. You all are criminals.
Ṣèbí kìíní wọ́n sọ̀rọ̀ bí èèyàn gidi, bí èèyàn Ọlọ́run. Ẹ̀gbọ́n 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 wò. Kọ́nà Ọlọ́run ló mẹni tó sùn ẹ̀.
Èmi ti máa sọ tipẹ́, èmi ò bẹ́ sùn.
Ọlọ́run ló mẹni tó sùn ẹ̀.
Àmì Libra, ìyá aláwo ni mí bàbá jẹ́ tó bá di ti Báíbù ẹ̀ bá mi ń bẹ̀, tó bá di bíi ti Kùránì náà ẹ̀ bá mi ń bẹ̀.
You will not be human being.
Tó jẹ́ wípé ó máa múra bí kinní gan, tẹ máa rí ìwà tó wù tó jẹ́ wípé ìwà tó tí Ọlọ́run fẹ́ gan. Àwọn òyìnbó ẹ̀kọ́, ẹ wo gbogbo bí tá a wà yìí sìn. Ẹ wo gbogbo bí tá a wà yìí sìn yìí, ìwà Ọlọ́run ó ní ìfẹ́. A kò lè máa sọ pé racist, racist, tí wọn bá nífẹ̀ẹ́, wọn ò lè gba gbogbo àwa tá a wà nílùú òyìnbó. Ayé ò lè gbà wá láíláí.
Ìfẹ́ tí wọ́n ní ni ìfẹ́ irú nǹkan tó lòun fẹ́ òun náà, irú ìwà yẹn, torí ẹ̀ ni wọ́n ṣe ń tẹ̀síwájú. But àwa black
Tí yẹn ká lò ìlú onílùú, wọ́n tẹ̀lé ọ̀rọ̀ ọdún Bíbélì, ọ̀rọ̀ ọdún Bíbélì ló fi ń ṣe ní ayé wọn.
Honestly, mo gbé ní France rí. Tẹ bá rí wọ́n Free food.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Yes, ma, ẹ káàárọ̀ ma.
Money for you, President. Ẹ káàárọ̀.
Yes, ma.
Sister Temi, Sister Liberation, everybody on the panel. Ẹ káàárọ̀. Yeah, ẹ wo, ara ta mí láti ṣàánú àbí ìjẹta. Mo ṣàfẹ́ wá sókè, mo fẹ́ sọ̀rọ̀ nígbà tí mo wà ń bíṣẹ́. Ara ṣàǹtà mí ní pé à ìwọ lọ. President, ẹ wo, first of all, ahó yín ní apology. Gbogbo àwa tá make excuse fún woman yẹn, because èmi, I was one of them, and reason tèmi ṣe sọ bẹ́ẹ̀ òun ni pé mo ṣáà study psychology díẹ̀. So ìgbà tí Karimo ń ṣe gbogbo wèrè tó ń ṣe yẹn, I felt pé reverse psychology ló ń lò, pé she's just trying to as much as possible.
Gbogbo ariwo yẹn ti ń wá ní ó dà pariwo wà bá.
Ọ̀rìn ọ̀rìn ọ̀rìn.
Mi okay, ah, sorry, mo brush wig mi. Ah, àti lọ àti múra àti tún jáde nìyẹn.
Nígbà bá ti gbẹnu sí speaker bẹ́ẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ tún ọrùn aṣọ yín ṣe ni. Ọmọ Nàìjíríà lè gbọ́ yín dáadáa.
Àbí o ṣe so mo in fact ìgbà tí ó ń ṣe gbogbo tí Karimo sọ àwọn kìnìún yẹn, me, I felt pé ó kàn lo reverse psychology, pé ẹ mọ̀, ìgbà míì àwọn èèyàn máa lo reverse psychology tẹ́ pé they want to know something, wọn ò mọ nǹkan yẹn o, but they will make it seem as if pé àwọn mọ nǹkan yẹn. So ìwọ tó bá mọ nǹkan yẹn, you will be forced to tell them exactly what they wanted to hear. So gbogbo ìgbà tó ń sọ pé ẹ fóònù, báwo lọ̀rọ̀ fóònù ṣe jẹ́, kán béèrè lọ́wọ́ Wùnmí ẹ tíya Mohbad bá jáde, ah, kíní kan kíní kan, when she was saying all of that, èmi kàn feel pé ó ń lo reverse psychology because Karimo is a miserable soul, so ó kàn wá bó ṣàṣe máa wá àwọn èèyàn sí side ẹ̀. That was what I felt. And last time tí mo sọ̀rọ̀ lórí platform, mo rántí pé after tí mo sọ̀rọ̀, I think it was later that day, president náà sọ̀rọ̀. Ìgbà yẹn la ṣe ń dábọ̀ ọ̀rọ̀ yẹn tó máa ní ẹ kó má dárúkọ ẹ̀ kán filẹ̀. And president níjọ́ yẹn, mo rántí tẹ́ wá bẹ̀rẹ̀ sí sọ pé à pé kí lẹ̀ ń bò ẹ̀yin people yìí, gbogbo yín ẹ̀ ṣe rí woman yìí for who she is. Èmi ní pé no, pé kò kí ń ṣe pé vulnerability ẹ̀ ni àwọn èèyàn take advantage of, pé mi ò feel bẹ́ẹ̀ because kò sọ̀rọ̀. Last thing táwa mọ̀ nípa ìyá Mohbad òun ni pé ó dúró ti Wùnmí, Wùnmí fúnra rẹ̀ confirm ẹ̀, and because of that ni most àwọn èèyàn tó eventually support ìyá Mohbad ni wọ́n ṣe support ẹ̀. Ṣé wàá rí ìgbà tí ìyá Mohbad wá sọ àwọn nǹkan tó sọ yẹn, honestly speaking, not until then ni mo ṣe wá realize pé ah, nǹkan táwọn tó ń bá àwọn ọmọ yìí fínra, oh my God. Ṣe rí tí ogun ta bá ń jàyàn, ilé lè gbàyàn, but tí ogun ilé bá ń ja èèyàn, oh, ìta gan máa ó máa ìta gan ó easy fún ta láti fún ẹgbẹ́. And that was exactly what happened to the two of them. And Wunmi herself is a victim right now. Bí Mohbad ṣe jẹ́ victim, òun ni Wunmi jẹ́ victim, but nǹkan tí àwọn gan gbàgbé ni pé ọmọ Wunmi, ẹni tí Ọlọ́run fẹ́ ni. Ìgbà tí ìyá yẹn jáde, inú tèmi dùn. Though I felt sad, I won't lie to you. Never in this lifetime ni màá wò pé maybe èèyàn tí mi ò mọ̀ rí ọ̀rọ̀ online ó máa get me emotional bó ṣe get me emotional ní ọ̀rọ̀ Wunmi yẹn, because after ìgbà tí ìyá Mohbad jáde yẹn, mi ì sí ní orí live yẹn, I was busy, but mo wá lọ gbọ́ lọ́dọ̀ Mama Sita. So mo kàn ṣáà dé ọ̀dọ̀ Mama Sita ǹjọ́ yẹn, wọ́n á rí tí wọ́n kọ orin, so wọ́n wá ń sọ nǹkan tó ṣẹlẹ̀.
Tí really understand ẹ̀ náà, not until ìgbà tí mo wá gbọ́ tí ìyá yẹn sọ̀rọ̀, omi dẹ̀ jábọ́ lójú mi. Colleague mi tó wà níbi iṣẹ́, òyìnbó ni, ó ní, "What's wrong with you? Kí ni kankan nìkan?" Mo ní, "No, it's fine." Mo ní láti wọ toilet because èmi gan mo feel embarrassed pé táwọn èèyàn bá bí mi kí ló ṣe mí sìn, kí ni màá sọ? Mo ní láti lọ sínú toilet, mo ṣáà lọ clean ojú mi. Nǹkan tó ń run through mind mi ni pé irú ogun wo ni eléyìí fún ọmọ ṣé 24, 25 ni Wùnmí, àwọn tó dàgbà tó ti rí ìrírí ayé gan, ogun yìí ó ti
Now this one I don't like about you people. Always saying that she's a small girl, she's a small girl. Small girl wey you commit crime.
Ogun yìí ti pọ̀ jù. Kí ló dé? Kí ló dé? Ìyá
Why is she not speaking? Why is she not coming out to speak? Because she's a small girl. Who told you she's a small girl?
But nǹkan tèmi kọ́ tí mo fẹ́ sọ fún yín ni pé téèyàn bá jẹ́yàn dáadáa, wàláì alkurian, kò nídìí kí àwọn èèyàn pollute mind ẹ̀ ọ̀ kan sọ pé àwọn èèyàn kan brainwash ẹ̀.
Wunmi is older than you.
Rárá, ó mì pé ẹ̀yin fúnra yín ẹ̀ fi tinú tọkàn yín dúró ti Ọmọ́wùnmí nígbà tẹ́ sọ pé ẹ dúró tì yẹn.
No see am.
Ẹ dúró tì í because at that point, àti jẹ àti mu òun lẹ̀ ń ṣáájú ẹ̀.
Are you sure?
That is the for me, pẹ̀lú gbogbo àwọn gbólóhùn tó jáde lẹ́nu yín pé ẹ bá kú ti mọ̀ kẹ́ ẹ lọ dúró ti Jòsí, so ó ti wá di transactional fẹ́yìn. You could have gone with Josie tó bá jẹ́ pé at that point ẹ rí i pé ó dà gbọ́dọ̀ Josie làwọn èèyàn fẹ́ máa lọ lọ́fẹ̀ẹ́ lọ́ máa fún lówó, because statement tẹ make yẹn, nǹkan tó mean nìyẹn. Èèyàn ò lè bí ọmọ, even kéèyàn má bí ọmọ, kó jẹ́ ọmọ lọ́mọ.
Highest bidder ni wọ́n, highest bidder ni wọ́n. Ọmọ tó ra mọ́tò fún Josie, ọdẹ.
For parents that gave birth to the guy that has money, you are not calling them greed.
I'm still going to that.
I pity you in life.
I'm still going to that. So ó mean pé ìgbà tẹ́ sọ pé ẹ dúró tí Ọmọ́wùnmí yẹn, it was transactional. It wasn't because you loved her.
Transactional.
It wasn't because you you were convinced or because you loved your grandson.
Na Iya Mohbad wey even dúró na blame sef.
Because tó bá jẹ́ pé àwọn nǹkan yẹn ní ìpilẹ̀ṣẹ̀ dúdúró tìtẹ̀ dúró ti Ọmọ́wùnmí, even tí wọ́n bá wá sọ fún yín pé Ọmọ́wùnmí ṣe báyìí, Ọmọ́wùnmí sọ báyìí, Ọmọ́wùnmí ṣe whatever, I expect you as a mother. Gbogbo wa yìí, kò sẹ́ni tí ò ní gbólóhùn kan àbí méjì pẹ̀lú àwọn òbí Ṣé ní èmi àti
Okay, if her own biological child not do her something, she will not report to person.
Ata àtọ́jú wa at the same time, best friend wa.
Why you people paint your mommy like an angel from heaven?
Tí bá ṣe nǹkan sìn, gbogbo àwọn siblings mi ni mo sì mi máa pè, wọ́n máa fẹjọ́ mi sùn. Tí bá ṣẹ̀wọ̀n, wọ́n máa fẹjọ́ mi, but tí àwọn bá ṣẹ̀ mí, wọ́n mọ̀ pé mi ì ní pé anybody. Àwọn fúnra wọn náà lọ́ máa sọ pé ẹ mi ì tiẹ̀ mọ̀ nǹkan tó ṣàbúrò yín, ẹ kò wọ́n ní à mo kò ṣàfihàn lẹ̀ ní tó bá ti yá màá mo busy ni, tó bá tún yá màá tún yá a ò pè mí jẹta. What I'm trying to say is, even ìyá àtọmọ tó jẹ́ tó bí ọmọ ẹ̀ nínú ẹ̀, wọ́n máa ń ní misunderstanding. Does it mean pé wàá wá lè fẹ́ kùn wá jẹ ni? Whatever tọmọ mi ò bá ṣe, wọ́n máa ń tó bá torí iṣu jẹ, wọ́n máa ń torí epo jẹ ṣu ni. Àgbàlagbà lẹ́yìn, ẹ dẹ̀ ti ẹ ti wò ó pé ok, Ọmọ́wùnmí was ó ju àdúrà lọ díẹ̀ ni, or Mohbad jù lọ díẹ̀ ni. So ṣé tí Mohbad, ẹ fẹ́ sọ pé tí Mohbad bá ṣẹ̀yìn, ẹ máa wá síta, ẹ máa padà bí fún? No, kódà ẹ wá liars o, ẹ whoever o tó ń sọ̀rọ̀ fún yín, tí wọ́n ní ọmọ mi ṣe báyìí, ọmọ mi ṣe báyìí, fine, ẹ tiẹ̀ lè believe because ẹran ara máa gbéyàn wọ́n gbà mí. Nobody is perfect. I'm not saying ọmọ mi is perfect. She's not perfect, she's not an angel, but ó tẹ̀ wá ṣẹ̀yìn yẹn, ẹ tún wá rí àwọn èèyàn intervene wípé ok, ẹ má bì, wọ́n tún bẹ̀ yín, but because agenda yín náà ni pé ẹ fẹ́ jáde síta, ẹ wulẹ̀ fẹ́ dúró tì í mọ́, ẹ wulẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ pé bóyá ẹ ṣì ń dúró tì í, because láti ilẹ̀ náà kò ṣe pé ẹ dúró tì í, because bó ṣe tún ti bẹ̀ yín yẹn, I see no reason.
Tẹ́ fi eventually wá tún padà bọ́ síta, ó mì pé ẹ̀yin gan ẹ̀rọ ro ni oró yẹn ti wà nínú yín. And kí ni kí ló bá gbogbo eléde? Nítorí ẹ rí oore tọmọ yẹn gbà recently, oore tọmọ yẹn gbà recently yẹn, òun ló mú ojú gbogbo yín pátápátá, ló fi ojú yín hàn, because ẹ ti ṣe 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 láti first month dé 11 months nínú òkùnkùn, but ẹ rí i pé ọmọ yẹn, ẹ rí bí wo, ẹ rí i pé inú ẹ ń dùn, ayọ̀ ẹ ń kún, àwọn èèyàn ń sọ pé, "Ah, Ọlọ́run dúró tọmọ yìí." Yẹn wá bí yínú, wá ti gbogbo yín jáde lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo yín wá fojú hàn ìpè midst of enemy ló wà. Ẹ̀yin tí gbogbo wa feel pé you are the strongest ally. Nígbà tí Karimo ń sọ àwọn nǹkan, èmi ò believe ẹsẹ̀. Ní ìgbà tí ìyá Mohbad sọ̀rọ̀, mo á mọ̀ pé, ah, truly, ó ní onílù tó ń lùlù fún Karimo truly ní abẹ́ omi. Ẹ̀yin gbọ́ wọn sí yín lẹ̀ fún 10 years, àbí ó lè má tó 10 years, whatever years, but ọmọ yín padà wò yín ṣe láàánú. Bàbá tí ẹ sọ pé ẹ bá ti lọ dúró tì í, ó sọ pé ẹ̀yin tẹ́ lè ṣe rí 500,000 rí, tọmọ fẹ́ fún ní 5 million, ipe orí òun ló dá fún yín, ló jẹ́ kí ọmọ yín kú, kó má rí oore yẹn ṣe fún yín. Ẹ wá ní ẹni yẹn lẹ́yìn ò bá ẹ bá ti mọ̀. It shows how delusional, how wicked, how retarded, how envious, how evil you are as a mother.
Una best friend before.
Èmi ò ní sọ pé bóyá Ọlọ́run wà yín nǹkan ṣe ṣẹlẹ̀ sí yín o, because Mohbad ò kì í ṣe judgement yín.
What a lie.
Ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni bóun ṣe kọ́ nìyẹn, but ìwà yẹn ó padà jẹ jáde bẹ́ẹ̀ ṣe rí gangan gangan gangan. Ọlọ́run padà tì yín káyé rí yín for who you are. Gbogbo yín, ẹ kò fẹ́ kí inú ọmọ yẹn dùn, ẹ fẹ́ kó láyọ̀, ojú yín dẹ̀ ló máa ṣe. Nítorí ẹ̀, ìṣẹ́gun lélẹ̀ fún ọmọ mi. Ọlọ́run, ogun ti gbogbo ogun ti ṣẹ́ wàláì lẹ́sìn, gbogbo ogun ti ṣẹ́, because tí gbogbo àwọn eléyìí tí wọn ò bá fi ojú hàn, tí gbogbo ẹ bá parí, gbogbo àwọn eléyìí náà sì máa wà, àwọn sì súnmọ́ tó máa rò pọ̀ rẹ̀ ni. So it's better kó mọ ibi tó stand sí. Ẹ̀yin la ẹnu ẹni ẹ ipe gbogbo àwọn tó dáwó gbogbo, you are an ingrate. Irú yín, nǹkan tẹ bá ń jẹ lẹ́nu báyìí òun lẹ mọ̀. Tẹ bá ti gbé mi, ó ti tán. Ibi tẹ lọ, wọ́n tún dáwó fún yín, bí wọ́n ṣe máa dá lọ fún yín ni. Ẹ jẹ́ ká wá wo how long táwọn èèyàn fẹ́ dáwó fún yín dà. Èyí tó dá fún yín lákọ̀ọ́kọ́, ṣó hàn lára yín ni? Kí lẹ fi ṣe? Coca-Cola ni, Coca-Cola ni, because téyàn ò bá ti wà ní ayé yìí, tí ò bá ti fi inú kan ọkàn kan ṣe nǹkan, tẹ bá fi inú kan fọkàn kan tọ́ ọmọ mi, gbogbo àwọn nǹkan tó jáde lẹ́nu yín yẹn kò need láti jáde. In fact, ọ̀rọ̀ yẹn ò ní padà need láti bọ́ sí orí social media bí wọ́n ṣe ti dá bọ́ ẹ̀ lẹ́yìn. Kí ló máa take yín? Ẹ ti fẹjọ́ ẹ̀sùn pé, "À, ọmọ yìí, mo dúró tì í, ó dẹ̀ wá ṣe báyìí fún mi, ó ṣe báyìí fún mi." Ẹni tí ó sọ̀rọ̀, mama síta jáde, ó ní kò ń ṣọmọ mi ló sọ̀rọ̀ fún òun, ó sọ ẹni tó sọ ọ̀rọ̀ yẹn fún òun, but ẹ̀yin sì jáde, ẹ sì gbé lẹ́yìn ẹni yẹn sí ọmọ mi. À, kò dá o, àbíamọ ni yín o.
Ọmọ mi Goldie.
Ẹ fi ọmọ mi ṣírò.
Ọmọ mi Gold.
Bí mo ṣe wà yìí, I have the best in-laws, best in-laws in me.
Kò ní jẹ gbogbo yín.
Àwọn people yẹn, mi mọ bọ́lọ̀ ṣe select wọn fún wọn. So tí bá ń bá àwọn sister in-laws mi relate, oúnjẹ ó wà ní nǹkan tó máa ń dùn mí pẹ̀lú ọ̀rọ̀ ọmọ òun pé people can be good now. Kò ń ṣe pé gbogbo in-laws náà ló bad. These people are just naturally bad, bad people, evil people, wicked people, greedy lots. Ẹ wá ń fi tiyín, ẹ fi ń darí àwọn ọmọ ọlọ́mọ ríbo ríbo ríbo. Èyí bàbá wọn ní òní tí ò ṣiṣẹ́ 500,000 rí, ẹ wọ́n fẹ́ ṣe ṣọ́ọ̀bù 5 million fún, but Ọlọ́run tó ń sìn Lẹ́yìn tọ́mọ ẹ kú, ń pe Ọlọ́run tó ń sìn. Àwọn tó ń support bàbá yẹn, kò sí nǹkan tí wọ́n ti fi yín pé ẹ̀yin wá sọ pé torí ẹ dúró tí ọmọ mi ni Jòsí ṣe. Irọ́ ni o. Ẹ dúró tí ọmọ mi, ẹ dúró tí ọmọ mi, nǹkan tí Jòsí máa ṣe òun ló ń ṣe yẹn. Tẹ bá wà lọ́jọ́ Jòsí náà, ẹ kàn máa jọ join force ni. But ẹ guess what? 100 yín ò lè rí nǹkan kan fọmọ yẹn ṣe, because nǹkan tẹ fẹ́ ṣe ni pé ẹ fẹ́ lé àwọn olórí lára ẹ̀. But ṣe gbọ́, ṣe fẹ́ gbọ́ dáadáa, we die here. Olóòótọ́ ọmọ yẹn kò ní kú sípò ìkà, because èmi Ọlájùmọ̀kẹ́, I believe.
Ah, you can you too na see mama name.
150% that she didn't do what you people say she did. Ó ti hàn nínú ìwà ẹ̀. Inú tó ń bí gbogbo yín ni pé ẹ feel pé ó smart jù yín lọ. Ẹ mọ̀ pé ó smart jù yín lọ, no feel. Ẹ wá feel pé ó ń Ronaldo yín ọ̀hún Maradona yín. Kò Maradona yín. Tí ọlọ́gbọ́n bá ń ṣe bí ọlọ́gbọ́n, òmùgọ̀ máa ṣe bí òmùgọ̀ ni, which is what you people are. Òmùgọ̀ tẹ́ ẹ jẹ́, òun ló wá jẹ́ kó jẹ́ pé ìtara òun lẹ fi ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Ọlọ́run wà lẹ́yìn ọmọ mi. Ọlọ́run ó wà lẹ́yìn ọmọ mi. Kò sérò lẹ́yìn, àwọn èèyàn ló wà lẹ́yìn. Kẹ gbé igba ọwọ́ ibì kan náà, ara yín lẹ máa fi máa nà. Ẹ fi pé bóyá ẹ ti disturb mental health ọmọ yẹn within these few days. She'll come back. This is the worst thing ilẹ̀ ti ṣe yìí. Ìyá Mohbad máa ṣáná sí loud, bàbá Mohbad máa ṣáná sí loud. Gbogbo yẹn mú loud kẹ lọ kú sí kọ́tà. Tí loud bá ká lójú yín, ẹ mọ táwọn tó ń ṣáná sí loud tó bá fa loud tán, ẹ mọ báyìí máa ń sober, ẹ sober gbẹ̀yìn ni, because ìlara òun ni loud tẹ̀ ń fà báyìí. Tẹ bá ti fà á tán, tó ti jó tán, ẹ calm down. Tó bá rí gàrí, wọn á fún yín gàrí. Ẹ wá rí ẹ tó máa sọ gbogbo nǹkan tẹ́ ṣe fún yín, ẹ lè má rántí, because irú ẹ̀yin òṣìkà báyìí náà, ẹ kì í rántí. Gba ẹ lẹ máa ní ẹ bó tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà, àwa gbàgbé ẹ̀ náà ni. Àwọn oníkẹ́ bá bẹ̀bẹ̀ o, because kò nídìí yín. Ẹni tó bá ń sọ fún yín pé bóyá ó nídìí yín or whatever, they are all jokers, because you were never there for her. Ọmọ yẹn, mo rántí interview kan tó grant tí àwọn tí mi ìmọ̀ àwọn tó lọ sọ́dọ̀ ẹ̀, tí wọ́n nígbà tí kinní yẹn ṣẹ̀ṣẹ̀lẹ̀, tó ní báwo lọ ṣe ń fẹ́, báwo lọ ṣe ń feed. Tọmọ yẹn sọ pé assistant òun kan ló ṣáà assist àwọn ibi Kàrímọ́. Ìyẹn ti jáde, ó ti sọ gbogbo bó ṣe assist wọn, gbogbo bóyá jẹ́ lá, bóyá nílá ló fẹ́ jẹ́, àti gbogbo ẹ̀. Ó ní even màmá gan, ọ̀dọ̀ àwọn lọ́wọ́ pé sọ́mọ̀ àwọn ní láti tún take care màmá náà.
Who tell una say who tell una say Wunmi no get money?
Àwọn èèyàn fún pé maybe torí pé ọmọ yẹn da, ó ń take care yín, ó ń ṣe gbogbo yẹn, pé ẹni secret kan lọ́wọ́ ni. It's even better. Ẹ lọ wá mi tí gbogbo yín wà, kẹ kóra jọpọ̀, ká tẹ ká mọ kárí gbogbo nǹkan tẹ fẹ́ ṣe. Ẹ padán. The moment tẹ́ bá ti lè gbé evidence jáde pé ọmọ òun ló pa ọkọ ẹ̀, iná ọ̀run ló máa jó gbogbo yín. Ọ̀tẹ̀ rìkíṣí tó pa yín pọ̀, òun ló máa tún yín ká. Ẹ bá gba 100 million, àlàńlálá kò rán wa. Ẹ̀yin fẹ́ tọrọ jẹ gbẹ̀yìn ayé yín ni. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Èèyàn kan kò dẹ̀ sí anybody tó máa ní kí anybody má dáwó fẹ́ anybody. Nǹkan tó oníkálukú ló ṣiṣẹ́ owó ẹ̀ níbi tó bá wọn nǹkan nà sí, but posterity máa judge yín. Posterity á judge each and every one of you. Each and ẹ nídìí èpè, ẹ nídìí èpè. Posterity máa judge gbogbo yín pátá. Ọlọ́run pòsùn kò wo kò díjú. Ọlọ́run pó ló dúró ti Wùnmí, ló dúró ti ọmọ ẹ̀. Ẹ̀yin méjèèjì àti ìyá àti bàbá, ẹ̀ ń ṣorí burúkú kiri. Ọmọ yín wà morgue for 11 months. Ó wà morgue. Ọmọ tí ò ṣe pé kò fọmọ́lẹ̀ láyé, ó fọmọ́lẹ̀ láyé o. Tó jẹ́ kẹ́ ti immediately kẹ́ ti fi ọmọ yẹn ní ṣírò pé Adérọ́pò ni.
Ẹ wá DNA, ẹ ń ṣe rádà rádà, jáko jáko, bálá bálá. Ẹbí òṣì, ẹbí burúkú, ẹbí àdánù. Ọmọ yẹn ó distinct náà. Òun ni gbogbo yín ṣe ń gbógun. Ó distinct, kò ń ṣara yín. Ó distinct. Òun lẹ ṣe gbogbo ẹ fẹ́ fún gbẹ. Ẹ ṣe ń tọ́ Ọlọ́run dúró tí ṣọ́ máa ń rí fún un. Ẹ kàn máa jọ lójú yín bí ẹ ń pé ẹ ń fún ni. Ọlọ́run ò lè ẹ lè rí fún. Wàláì, ẹ lè rí fún. But ìyá Mohbad, ah, no, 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 I am highly, highly disappointed. Èmi rò pé abiyamọ ni wọ́n ní abiagba ni yín, but àwa nírọ́ ni. But kai, abiagba tó ju abiagba lọ òun ni. Ẹ̀yin ò jẹ́ kó àwọn ọmọ tiyín nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ wọn, ẹ mọ̀ wọ́n ní pé kí wọ́n máa káwọn èèyàn mẹ́nu kúrò ńbẹ̀. Ẹ wá mú ọmọ ọlọ́mọ, ẹ wá ń pe àdàbí fún ṣáàyàn mọ̀ pàdàbí orí yín ló ti máa jáde. Because if at all tọmọ yẹn bá ṣẹ̀yìn, ṣe bí wọ́n ti bẹ̀yìn, wọ́n náà méjì wà lórí phone for hours. Kí lẹ tó wá fẹ́? Because you ṣá don't want people to still think you want to go to where Josie is. It's fine, it's okay. Alọ́ba ni yín náà, ẹ lọ ọlọ́bọ́kọ yín. But ẹ bá rò pé ẹ máa jọ pawọ́pọ̀, ẹ máa jọ fún ọmọ yẹn gbẹ, wàláì, ara yín lẹ máa ṣe. Òun dẹ̀ ni ẹ ti ń ṣẹ̀sìn káàkiri, because èmi ti rí èèyàn tó ń support Josie rádaràda yẹn tẹ́lẹ̀, tó jẹ́ pé àṣàtànà ní gbọ́n àwọn ẹbí yẹn, they are fucked up, man. They are just a bunch of fucked up families. Kọ́mọ yẹn kọ̀ kó mú ọmọ ẹ̀ sá fún wọn. Staunch Josie supporter, ara àwọn ọkùnrin tó máa ń sọ pé ọkùnrin máa ṣiṣẹ́ gbogbo ayé ẹ̀, obìnrin ló máa ń gbádùn, tó jẹ́ pé àwọn argument ẹ̀ nìyẹn láti jẹ́. Yesterday, ó ní they are bunch of fucked up families. Kí girl yẹn kọ̀ gbé ọmọ ẹ̀ kó sún fún wọn, kó má yẹ kó ọmọ yẹn, ó ní kó má, in his words, ó ní kó má jẹ́ kí ọmọ ẹ̀ ó ní ègún tó ń bá family yẹn jà, kó má jẹ́ kí ọmọ ẹ̀ kó kéègùn yẹn rub off lórí ọmọ yẹn. People are starting to see you people for who you are. So ó dáa bẹ́ẹ̀, ó wà alright, ó wà okay. Ìpẹ́ ṣe nǹkan tẹ́ ṣe yẹn, because tẹ́ ẹ bá ṣe nǹkan tẹ́ ṣe yẹn, àwa kan tí a kì í ṣe best judgement of character ṣe mo máa wò pé àánú ìyá yẹn, àwọn á ní ẹ àwọn èèyàn ṣe pé àwọn èèyàn. She came out a day or 2 days before you came out. Ó wá sórí platform méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló lọ tó ti lọ ní ẹjọ́ nítorí Ọlọ́run, my mother in law can never do this to me. But still, gbogbo yín feel pé Ronaldo náà ni, pé ó ń gé yín ni. Kí lẹ fẹ́ kó ṣe? Ṣé àwọn mi ló ra data fáwọn èèyàn ni? Àbọ̀wọ́n mi ló máa jókòó, ló máa kọ script kan táwọn èèyàn máa sọ fún wọn? People have their opinions because your matter is out there on the social media, so people will have their opinion. But tó bá jẹ́ pé orí òótọ́ lẹ́yìn wà ní, nígbà tó ń ti jọ pè yín, tẹ́ ti jọ sọ̀rọ̀ yín, kí ló tún kù? Kí ló tún kù? The best you could have done at that time ni bóyá kẹ́ ẹ jáde, kẹ́ ẹ wá sọ pé àkórí bẹ́ẹ̀ o, ọmọ mi, misunderstanding ni o, miscommunication ló wà láàrin wa o, báyìí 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 ló ṣe jẹ́ o, èmi àti ọmọ mi kò sí nǹkan kan. Èèyàn máa mọ̀ pé truly ẹ dúró tì. Tó ẹ kó ṣì lọ, ẹ kó rádaràda lọ. Ọlọ́run ló dúró tí ọmọ mi, even kò ń ṣe àwa ta sọ pé few of us yìí, kò ń ṣàwà. Ọlọ́run ṣe bí ẹ ti ṣe gbogbo òṣì tẹ́ fẹ́ ṣe. A week ni now, gbogbo ẹ máa die down loud, yẹn máa ká lójú yín sẹ̀. Ẹ go back to reality. Tó bá dáwó fún yín, ẹ lè ná fún 10 years. Èmi ni mo sọ bẹ́ẹ̀, kò lè tó 10 years náà. 10 years ti jìnnà jù, because ọ̀rọ̀ téèyàn bá fi àbòsí kó jọ kò ń tọ́jọ́. Ọ̀rọ̀ ọjà téèyàn bá fi ṣé owó òkúta ló máa ń pè àbí ẹjọ́ ẹ̀yìn àgbàlagbà, wọ́n ní èèyàn lè fi owó òkúta ra kinní kan, whatever. But ọmọ mi, we'll keep you in our prayers. Ń ṣọmọ olóòkú bẹ́ẹ̀ ni, kò tó bọ́ òkun ẹ̀ lọ.
Thousands have risen against you, but yet you are standing and you will continue to stand. Ọlọ́run ò ní fi ẹ́ lẹ̀ fún wọn mọ́, wọn ò ní rí ẹ mú. Wọ́n fẹ́ lé gbogbo èèyàn lára ẹ ni, wọ́n fẹ́ fi ẹ́ sí kòròfo, wọ́n fìpò ní àwọn backings kan. Ọlọ́run ò dẹ̀ ní àwọn backings yẹn, Ọlọ́run ò ní yọ wọ́n lẹ́yìn ẹ̀, because Ọlọ́run ní àwọn backings yẹn, Ọlọ́run ló ń lò wọ́n. So ká máa wo bó ṣe ń lọ, but God is still on the throne. Ọlọ́run á wo ọmọ ẹ̀, Ọlọ́run á dá ọmọ ẹ̀ sí. Òun ṣẹ́ ní èpè, èpè wọn ò lè jà ẹ́. Gbogbo ibi tó bá ti ń ṣe, inú ibẹ̀ náà ló dúró sí. Àwọn ọlọ́lẹ̀ pé wọn, orí wọn ni wọ́n á fi gbé. Àwọn ni wọ́n ní èpè wọn. Nǹkan kí nǹkan ò ní ṣe. Mo ní àní Ọlọ́run lẹ́yìn, jẹ́ kọ́kàn ẹ balẹ̀. Nǹkan kan báyìí kò ní ṣe ẹ́, kò ní ṣe ọmọ ẹ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan-an, all the mothers on the platform. In fact, you guys are the real MVPs. Ẹ̀yin gangan ni abiamọ general. Platform yìí ni ó ń bí wọn nú. Platform yìí ni headache kan. It is very obvious, because ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ ti mọ̀ ọ́ tọ́ láti ilẹ̀ tẹ́lẹ̀, why would you come out the next day and say something else? Definitely o ò believe kìíní yẹn láti ilẹ̀. Èmi mò ń sọ ọ́, èmi Ọlájùmọ̀kẹ́ mò ń sọ, until wọ́n á rí evidence ní pé wọ́n ní ọmọ mi ló pa ọkọ ẹ̀, there is nothing, nothing, nothing. Lẹ́yìn tí mo bẹ̀rẹ̀ sí wá sí platform yìí, some things happen to me positively. I'm not saying bí a ń torí pé mò ń wá sí platform wọn, bó ṣe mọ̀ pé miss ibi téèyàn bá wà ń gbà mí, ọ̀rà ibi téèyàn bá wà ń gbà mí náà, ó máa ń help faculty èèyàn, ó lè máa ń help ìgbésí ayé èèyàn ń gbà mí. Something very, very positive, very, very positive, tó dẹ̀ jẹ́ pé I am bold to say it that I am in a position now tó jẹ́ pé whatever that concerns Ọmọ́wùnmí, from now on I'll be involved. I don't need to know her. I don't need to talk to her. Mi ò tẹ̀ fẹ́ bá sọ̀rọ̀, kí ló kàn mí? I don't need to know her. I don't want to know her. But anything that concerns her, financially, morally, wallahi lazim, I am ready for it now. I am in that position now. Ọmọ mi, má worry, Ọlọ́run dúró tì ẹ́. Gbogbo wa inú akọ́sọ́ ni Ọlọ́run ni, Ọlọ́run ló máa dúró tì ẹ́, òun náà ló dúró tì ẹ́. Wọn ò lè rí ẹbí wò kó pé 100. David yẹn, Goliath náà, agbára Ọlọ́run. Ẹ ṣé gan-an, everybody. Thank you all. Sister Temi, Sister Cindy, Liberation, Chubimi, Dupsy Federal, President General.
Mama Nation.
President General, èyí lè yẹ ká fún ní, èyí lè yẹ ká fún ní Mama Mohbad. Àmín. Ọlọ́run á dúró tàwa náà.
Tó bá jẹ́ family ìjọsìn.
Ọlọ́run ò ní jẹ́ ká bá wọn pàdé, àwọn ọmọ wa ò ní bá wọn pàdé.
Ọlọ́run bá wa lé wọn dànù.
Lágbára Ọlọ́run, gbogbo àdáwọlé wa náà á yọrí sí rere.
Against me family lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni o, bí a ṣe wò pa máa dúró tọmọ wù mí, Ọlọ́run á dúró tàwa náà. Gbogbo ibi tí bàtà ti ń ta gbogbo wa lẹ́sẹ̀, Ọlọ́run á bá wa da òróró ìtura sí lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, everybody.
All right, thank you, sis.
All right, okay.
Yeah, so Megan Leo, good morning, bro. Dáadáa la wà ó, ṣé dáadáa lẹ́yìn náà? Titi, are you there?
Yes, I'm there.
Good morning.
Good morning, all.
Yes, ma'am. You wanna talk to us? Ṣé ní nǹkan tó fẹ́ bá wa sọ?
No, mi ní much tí mo fẹ́ bá yín sọ ju kí ọmọ òun kó ṣàkó fàdúrà lọ. Kó ṣáà máa gbàdúrà kọ́lọ́run ọba ọlọ́jọ́ èní kó máa wà pẹ̀lú ẹ̀ àti ọmọ, because that child is innocent. Ó sì kéré fún gbogbo nǹkan tó ń bá fà lọ. Táwọn ẹbí lọ́tùn lósì tó ń bá fà.
But she should just be prayerful as a mother. Kọ́lọ́run dúró tì, kó dúró tì ọmọ ẹ̀. Gbogbo nǹkan tó bá jẹ́ òótọ́ nínú ọ̀rọ̀ yìí, kọ́lọ́run ọba kó jẹ́ káṣírí ọ̀hún kó tú. Because the guy, ó ti wà nínú morgue, ó ti pẹ́ jù. Ọmọdé for that matter, òkú yẹn ti pẹ́ jù nínú morgue tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí àbíamọ, kò sí àbíamọ tó máa gbàdúrà kí wọ́n gbé aṣọ tí wọn, aṣọ tábíamọ ò kí ń tú, kó àgbàdúrà kan gbé wá ká wa mọ́lé. But àwọn family baba Mohbad, àwọn ti choose yẹn gẹ́gẹ́ bíi tiwọn. Wọ̀nyí tó yẹ kó jókòó kó rorí, wọ́n ń ṣe bálabàla kiri on the internet. But she should just be prayerful. Ó jẹ́ gbàdúrà fọmọ. Ègún burúkú tó ojoojúmọ́ la máa ń gbà ládùúrà. Ègún burúkú, kọ́lọ́run má jẹ́ kó jà lórí wa tọmọtọmọ. My one little advice nìyẹn o. She is a mother now. She should just be prayerful. That is all I can say for now.
All right, thank you so much. Ẹ ṣé gan ni mà.
You're welcome.
Ẹ̀yin náà ẹ máa bá wa rántí ẹ̀ nínú àdúrà each time tọkọ yín bá ti lọ.
Sister Cindy,
Ma.
Quickly do this. I wish you the very best in life. Many more years of goodness, of mercy, of favor, of breakthroughs. You will grow old and your children will surround your table. You will never know a better yesterday. You will never know a better last year. It shall be well with you all the days of your life. This new year will usher in good things in the name of Jesus. It shall be well with you. That I pray for you this day, that this day you will know it for good. And in next year, you will celebrate again in the name of Jesus. We thank God on your behalf. We appreciate all you do. We say happy, happy, happy birthday to you. Enjoy your day and have a blast.
Thank you. Ẹ ṣé gan ni. God bless you, ma.
Cindy, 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 send my cake. I want jollof rice, chicken, and salad.
No wahala. No wahala. Ẹ ṣé ma.
Ẹ kú ọdún, tèmi á ṣọ̀pẹ́ lórúkọ Jésù.
Bukola Ola, are you there? Thank you.
Yes. Yes. Good morning. Happy birthday, Sister Cindy. God bless you. You celebrate more years in Jesus' name. Yeah. Quickly before, am I audible enough?
Yes, ma. Yes, ma.
Okay. Thank you. Quickly before I go, I'll just spend like 2 minutes here because my boss will soon be here. Yeah, I would just like us to view this Mama Mohbad incident from another angle. Because yeah, since that event happened, I've not been myself. So, mo kàn ń bọ́kọ mi sọ ní ṣáná, I think yesterday morning. So mo wá sọ pé kan báyìí báyìí máa nìyá Mohbad ṣe, ó ní really. He now opened my eyes to something that ṣé mo mọ̀ pé tí ìyá yẹn bá wà pẹ̀lú Wùmí, tó bá kò sí láti wà pẹ̀lú ẹ̀, even with Blessing and kí lorúkọ Àdúrà, ó máa difficult fún Wùmí láti move on. Now, looking at it, he said o kò sí ọkùnrin tó máa fẹ́ fẹ́ tó tí family ọkọ ẹ̀ bá ṣe tó bá around her. Now, if now that she has been left with her son, with God, because I know she's not alone, tọ́lọ́run dẹ̀ tọ́lọ́run wà pẹ̀lú ẹ̀, it will now be easier for Wunmi to move on. That's the fact. But tí ties yẹn pẹ̀lú Aloba family tó bá ṣe continue, kò sí ni, she will find it so difficult to move on. Even tó bá fẹ́ jáde gan, bí ó tiẹ̀ ní òkè ká tẹ̀ gbà pé because the time náà, ọmọ kékeré ló máa, ó máa move on pẹ̀lú láì ó dẹ̀ máa remarry. But continue relationship with Mama Mohbad ló máa cause problem fún. That's the fact. But ẹ mọ̀ pé ká ní pé wọ́n wà ní different cities, ẹ mọ̀ pé ó máa yàtọ̀. Bóyá wọ́n fẹ́ wá wọ ọmọ wọn, wọ́n máa padà bọ̀. Ẹ mọ̀ kán máa wà all the time, ẹ máa ṣe kínní, it will be so difficult for her to move on. Ó dẹ̀ máa difficult fáwọn èèyàn láti súnmọ́. So n fẹ́ ká wò from that angle. So we should always know that in every disappointment there is a blessing. Let Mama move on with Baba. Ah, síbẹ̀ ńgbà tán pàdé. But from Liam àti Wunmi, they are the nuclear family of Ìlérí Olúwa.
So káwọn yẹn move on pẹ̀lú ẹ̀rọ so that Wunmi will now assume the position of a mother, a grandfather and a father in law pẹ̀lú.
It behind. Eh? Àwọn Two Face Idibia. You can see it behind, like baby, like you can tẹnu bọ́lẹ̀. Eh? You can tẹnu bọ́lẹ̀. Ọlọ́run ló máa gbà yín. Ọlọ́run ló máa dá gbogbo yín. Ló máa dá ẹjọ́ fún yín. Especially ẹ̀yin yìí. Ó ń ṣe ọmọ àjàkáyé yẹn, ọmọ àjàkáyé yẹn kò ní ní ìsinmi tì. Cleaner àjàkáyé, cleaner àjàkáyé yẹn máa make sure pé ò ní ìsinmi. Tó bá fẹ́ sinmi báyìí, máa tún bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ títí títí máa fi rẹ́yìn ẹ̀. Wàá sọ pé ò ṣe bẹ́ẹ̀ mọ́. Wàá sọ pé ò ní nísinmi. Àjàkáyé, àjàkáyé ìyàwó ẹlẹ́wọ̀n, ò ní nísinmi o. Bẹ́ẹ̀ ni mo ní kó wọ́n kó ẹ lọ sí ẹ̀wọ̀n. You cannot come out and be saying.
You people will come together tomorrow and then people will continue to talk about those things you used to quarrel. Where is the integrity? When everyone starts, and especially coming for children.
And husband.
You can't go that personal. You can't start going to, you know why I'm scared?
Jesus Christ of Nazareth.
Isabella, let her quickly talk for 2 minutes, please. The mommy say you save me so that we can.
Ọ̀rọ̀ ẹ kí n kúrò níbà because máa ń lísìn sí ní màmá dá yín nù.
We are just mortals, and the day we were made, We were made with imperfections.
Ti pọ̀ jù. Bẹ́ẹ̀ lè tẹ́ gbọ́ lọ máa rojọ́ káàkiri.
Nobody is an island of knowledge. I need to say something.
Ìwọ àjàkáyé.
Ask you something. Okay. Okay.
Ah, ẹ wo ẹni yìí.
November tó lọ yìí.
Ìwọ àjàkáyé àti Pinky, grandma Madokoko, ẹ wo, ẹ wo, ẹ grandma Madokoko.
Mo dẹ̀ tẹ́ sit, mo dẹ̀ lọ, mo dẹ̀ lẹ́nu ẹni, please, I pardon me, I need to say something. Karimo, if you are listening to me, meanwhile, inú MFM ti dùn pé Karimo ti sí tó ti jáde. Liars called me before I even went out, before I went out. Pinky.
Ìgbà yìí o, ó nínú MFM ti dùn gbogbo ti rí lè ìgbà ọlọ́run ṣe lè.
Karimo ti jáde fún jókòó, Karimo máa wọ́ gbogbo wọn, ayé ìwúmi ti bàjẹ́. Ìwọ tí ẹ pé mo ti wá fi ṣe fẹ́ pa ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Pinky ń pa irọ́. Pinky tó ń sáré káàkiri nítorí pé ó láṣìírí òun wà lọ́wọ́ Kàrímá. Èmi ò mọ̀ ìdí tá Kàrímá sì fi tó ní à ọmọ òsì yẹn máa dárúkọ mi, ọmọ òsì yẹn máa dárúkọ mi. Nǹkan tí mo ṣe ń wo láyà sí ni pé èmi ò mọ gbogbo evidence tẹ ní tẹ kó dání tẹ bí ẹ fẹ́ fi jẹ̀bà ní abẹ́ fẹ́ fi mu gàrí. When you have your evidence, you are not using it. You are going, you are, I don't know why do you not have the evidence? I don't understand. Ah, Pinky ń purọ́. Ó ní mo ẹ mi sọ pé Kàrímá máa jáde fún ẹ kínní. Èmi àti ẹ tá a sọ̀rọ̀. You are not even in a good, we are not talking. I wasn't talking to you, this lady. Irọ́ ló máa pẹ́, irọ́ ló máa pẹ́, àṣírí ẹ̀ máa tú, wọ́n máa sọ̀kò pa ẹgbẹ́ yìí ni. Ah, gé àgbàlagbà tó ń purọ́, òun ni òṣèré ilé ọkọ gbé tó ṣe live life yamayama, life aláìlójútì. Ah, irọ́ ló máa pẹ́. Pinky ó ní míwàá inú MFM ti dùn. Ah, ìwọ tó jẹ́ pé ó ní mo ti ìgbà wo nìyẹn náà? Even before now, oníwọ̀ ló jẹ́ kí kẹ́ yìí fún woman yẹn lówó pé you are the one pé ẹ ti sọ pé kó fowó yẹn sọ́fà ẹ̀, ẹ ti sọ bẹ́ẹ̀ pé máa ó ti ń pè ẹ́ ò ní tètè gbé. That was what you told me. Wọ́n tó yẹ pé mo fún ẹ ní cold attitude, like I don't, my spirit was not just going flowing like before with you. My spirit was not just flowing. Then you kept on coming, coming. I was like, I think okay, you can people can say, "Hey, grandma, come up." My people, my first of all, ìjọ kan náà ni, "Where is grandma?" Mo ní, "Why are you asking here? Go and ask her inside kìíní kan." Let me she come out. Ah, Irọ́ ló máa pa ìwọ ọmọbìnrin. Irọ́ tó ń pa ẹ̀, gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́. Gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́, you go collect the karma. Irọ́ ló máa pa ẹ́ o. Níwọ̀n MFM tí ń dun mí, èmi tí mi ò mọ̀ nǹkan téèyàn sọ, èmi tí àyà mi ń já unnecessarily pé, hey, only God know what you have said to this lady that you are this shape. Ṣé kò ṣe kan tó máa balẹ̀ jẹ́? Because if only for what you have told me.
Liars, how can you be this happy that Karimo is saying this? This is not nice. Only why jo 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 jo. Is Karimo a kid? Is she not an adult? Can you tell an adult what to do? Money, can you tell an adult what to do? With all this nonsense that she's doing.
Ah, àwọn èèyàn dẹ̀ jókòó, wọ́n dẹ̀ ń gbọ́, ta ló wà bẹ̀? Ọmọ, this lady dey lie o. Well, anyway ṣá, mi ò tẹ̀lé lọ sọ́dọ̀.
I just You can't come on.
Ẹjọ́ ọmọ wa ni o.
Liars has always
Ṣé ẹ rí ẹ á bí àwọn èèyàn ṣe máa ń gbà ìṣẹ̀lẹ̀ lè ọmọ mi ní liars as always. Èmi ò mọ liars o. Ó lè jẹ́ ti tó wáyé pé òun tèmi mọ́ sí i, màá fi sọ pé bí òun ṣe tó ó ní meanwhile inú MFM ti ń dùn. Nǹkan tó fi lè mú ẹ purọ́ mọ́ mi, you can also lie against that person. That is how I judge my own stuff. Inú mi ń dùn, mo fẹ́ jáde fún Mama Sita. Kí ló máa pa àwọn ọmọbìnrin, ọmọ òṣì máa dún kókó.
Wanted that to happen. And she's always been, I don't know, ẹni mo ká ní mo ti ní ìtí ẹ ronú pé ever pé Èèyàn kan lè rán.
Ṣé yẹ kí n gbọ́ ṣòyí gan? Ẹjọ́ náà, ṣé Adéọlá kọ́ ni mò ń wọ̀ báyìí?
She'll be doing this, but I knew
Ṣé mummy Júmi àbí kọ̀ọ̀kan kọ́ ni mò ń wò yìí?
Kí ni Wùmí ṣe Asking her, what did she do to you?
Wọ́n fẹ́ gbé aṣọ fún mi gbà yẹn.
Ah, ẹ mọ Wùmí ní Wùmí ò dáa. Ẹ bá mọ nǹkan tí Wùmí ṣe fún ìyàwó, kí ló ṣe fún ìyá Mohbad? There was even a time she was trying to insinuate that, ah, Bírú stab lọ sọ mo ní, ah, are you talking about that snatch? Ah, can't you tell her that it's not possible? Òun náà fẹ́ bẹ̀rẹ̀ sí cook up so then the next thing she said, oh, she
No, that is how she do. That is how she do. Sometimes I always say, Bola Wagbona, are we left or right? You understand? I
Ẹ wo ọmọ tó ń pè ní gọ́ọ̀fù yìí, ó tún wà láàrin àwọn ìyá yìí. Ta ló ṣe ọmọkùnrin nítorí tọ̀nà? Àwọn tó wà lókè yẹn, tòrò máa gbé wà ń bẹ̀. Kíní mi ìgbọ́n tí orúkọ ilé mi rí dáadáa. Ọmọ mi wà ń bẹ̀. Adéọlá wà ń bẹ̀, Déọlá. Àdì other person náà, kíní kan blue wà ń bẹ̀. Ọmọkùnrin gbére yìí, ó dà pé 30s ẹ̀ ló wà, early 30s ẹ̀ ló wà. Ọmọkùnrin gbére yìí ló wà láàrin àwọn màmá. Jẹ́ nǹkan gbọ́ díẹ̀ nínú ọ̀rẹ́ kí n wò nǹkan tó ń try láti sọ. Eléyìí báyìí sí mi rí o.
School. I'll be listening. That's what I wanted to do at first.
Abẹ́ tó máa gbé kúrò níbà ìjọ.
Mo máa ń pẹ̀pẹ̀, mi ò fẹ́ wàhálà.
Kó sì lọ.
Thing at the point. Ẹ jẹ́ kí kéèyàn máa ṣé ní bọ̀dọ̀ fún lágbájá ń sọ̀rọ̀ ayé ẹ̀ fún mi. Kò mí pé kí wọn náà máa sáré sọ̀tà ayé ẹ̀ fún mi.
Lose no, so I get what I deserve. When people everybody has
No, Sherry, let me tell you something.
Oh,
Did you see anything bad in what she did? So now, how do you want to prove yourself? You don't have to even prove yourself to anybody because no one is a child here. Everybody's an adult. An adult, you can do anything you want to do. But there is always a repercussion to every action. Because then you everybody. So Reaction the action to make.
Pinky ni mo fẹ́ gbọ́.
Stop saying, "Oh, they are bullying me. Oh, I don't deserve all this." You don't expect, you don't beat a child and still tell that child how to cry.
Ọ̀rọ̀ mi nìyẹn o, but ẹ apply sí gbogbo everywhere. That means tó bá búyàn, anything ló lè fi bú ẹ, right? Orúkọ tó ń sọ.
Wunmi supporters are not mad with your actions tonight because you have tried to show it. Well, everybody's trying to cover it up for you, but you can't hide it anymore. It's fine. You are an adult. You can do whatever you want to do.
Ṣé kìí pè mí nílé bá sọ̀rọ̀?
Stop throwing tantrums and acting like an innocent or a saint to it. I know you hear this, you will say, "Oh, I don't talk to somebody that's gonna, oh, yeah, I don't, me, I don't hate you because I don't know you. Obviously, we not even met, but you can be máa lọ jẹ́ pé Ọlọ́run àlè má pàdé."
Ok, mi kọ́ ni mo ní.
Ìwà ó dára láyé kí wọ́n má máa ya ẹ̀gà fẹnu kọ́lé, ẹ̀gà fẹnu wúlé.
Check yourself and see. You have a lot of good perspective. You have a lot of good things. But because of àìkíní sùúrù, ó máa ń da so many things.
No. Because she goes around and beating about people around her and envious of everybody around her. And she goes around with a chip on her shoulder, thinking she's better than everybody. You're not better than anyone.
Yeah, me, I don't want to say she's jealous about anybody. I don't want to say
I have to be very, very blunt here. That is it, yeah.
But I just want because ẹnì kan ló sì ṣe pé ìwà pé kéèyàn má lè ní àti lè kóyàn mọ́ra. Ẹ tó bá fẹ́ jó lórí, there is always a trait for a leader. And part of the trait ni pé you have to have that.
Ṣé kí n pè mí nínú ìbáwí àbí ẹlòmíì ló ní ṣọ́ọ̀bù yìí tó yóò ti sún mi?
You see, there's nobody who goes there that she talks nicely to.
Ọmọ mi is a bit older than us, probably, I don't know.
I am.
Ẹ kó sì lọ jàre.
So many things can go wrong, you see.
Ẹ kó sì lọ.
This is why I like
Àwọn COVID.
Said dollar. It's based on what even the people.
There's no make me, there's no make Yinka.
If it's not in this book,
Check it now, check it now. Bọ́lá tún gbogbo àwọn alábọ̀dé yẹn, ọ̀dọ̀ ẹ̀ náà ti wá.
Ṣẹ́ẹ̀rí, ṣẹ́ẹ̀tìrì, ṣẹ́ẹ̀tìrì.
Tí gbogbo àwọn alábọ̀dé yẹn, ọ̀dọ̀ ẹ̀ náà ti wá. Let her just go with them, please. Let them.
Irọ́, ọjọ́ ẹ̀kọ́ ló ti wá o, ọjọ́ ẹ̀kọ́ ló ti wá o, irọ́ o.
Ẹ̀wọ̀n mo máa ń gbé.
Kí ló pè é? Èyí ọpẹ́ yẹn alábọ̀dà yẹn.
Ọjọ́ ẹ̀kọ́, ọjọ́ ẹ̀kọ́, ọjọ́ ẹ̀kọ́.
Mo lẹ́nìkan tó ń rún màlà lé ní ẹjọ́ ta ni sọ́dà pé mo ní bí wọn.
Ọgbọ́n ṣe ń hó. Ẹ̀wọ̀n, ẹ kó sì lọ jàre.
Check it now, check it now. Bọ́lá tún gbogbo àwọn alábọ̀dé yẹn, ọ̀dọ̀ ẹ̀ náà ti wá. Gbogbo àwọn tó ṣàkóso gbogbo àwọn alábọ̀dé yẹn, ọ̀dọ̀ ẹ̀ náà ti wá. Let her just go with them, please. Let them.
Irọ́, ọjọ́ ẹ̀kọ́ ló ti wá o.
Ẹ dúró, ta ló ń sọ̀rọ̀? Àṣé ṣóò tiẹ̀ máa ń wà bíbá ṣé wọ́n gé ṣóò sí bíbá? Àwọn oní depression, àwọn ẹgbẹ́ pọpọ jayé.
Wá o.
Tẹ́lẹ̀ fún ní listing here because mo sọ.
Ìwọ náà sọ̀rọ̀ níbi táwọn obìnrin arẹwà obìnrin ti sọ̀rọ̀. Àwọn obìnrin tọ́lọ́run dá tó ṣàlẹ̀ ṣàlẹ̀.
My people, a lot, a lot, a lot is happening. Justice for Iya Mohbad oh. Let me go to Abefe.
But I just want to say, yeah.
Thanks, Chelsea. Thank you. Ṣé anybody else fẹ́ ní nǹkan tó fẹ́ sọ kí n tó máa play nǹkan tí mò ń play lọ?
Yeah, good morning, Abaze.
Good morning. Stop Widow Victimization. How are you?
Yeah, how you doing? Yeah.
I'm good.
Good. Good morning, the panelists. So look, gbogbo nǹkan tó tiẹ̀ ti ṣẹlẹ̀ ní this past few days, I just call it a revelation. And for me, I'm happy that it happened, if I'm being honest. Because ikú tó pààyàn jù ní ọ̀tá tó ń ṣe mí tó ń gbà mí. And if this is the way Mọ́wùnmí will get her freedom, so be it. Because kò sí point kéèyàn kọ́ máa kó, because I believe in quality, not quantity. I mean, the one I didn't see coming was the King White. The King White. I mean, Slapped me because he's one of the
Ìyẹn náà ó shock mi gan bákan.
Abẹ́fẹ́.
The comment section is show.
I mean, because I was on Osha platform, tẹ́bi tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ. Ẹnì kọ́kọ́ interject pé à ká lọ listen to Ọ̀túnba, and it was what a show. What a freaking show. I mean, ah, God, look, Lord of God of widow. God was at work, Mohbad was at work, and they were at work.
There is God of widow, but there is no God of somebody that buy in the house.
Tó dàbí pé because àwa náà la máa ń gbàdúrà pé wọ́n lọ́ọ̀ Ọ̀tá tó máa fara pamọ́ ń jẹ mí ń yà bá mi tó àṣírí ẹ̀.
You guys dey make person laugh. God of widow.
Òun ló lè tó àṣírí. So it's a victorious to me.
God of widow.
And I love that girl. Oh, jeez. She is so smart. Ah, ó ní wisdom. Because gbogbo ọ̀rọ̀ tó gbé jáde, ẹ̀yà Mohbad tó bá jáde, ìgbà kan máa kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé ọmọ yìí ló pọkọ ẹ̀? Simple as ABC.
Do you people allow her to speak?
Kẹ́ẹ̀rí nǹkan kan sọ. Èyí the estranged sister náà, the scorned sister, ìyẹn náà bọ́ta, kí ló fẹ́ sọ? Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́, ó sọ̀rọ̀ sọ̀rọ̀, mi ò rí nǹkan, mi ì tiẹ̀ rí nǹkan kan mú mọ́ bẹ́ẹ̀. Kí ni èmi mọ̀ nǹkan tó pa Mohbad? Anaphylactic reaction, nurse ló fún ní injection. Nǹkan tèmi mọ̀ nìyẹn. Is there anything else? Ẹ gbé nǹkan kan jáde. Aunty ya Mohbad, I swear to God, mi ò wà shocked, mi ò wà shocked pẹ̀lú ìyá Mohbad.
Tap on the screen, share the live, please. Tap on the screen and share the live, please.
Mi ò wà shocked pẹ̀lú ìyá Mohbad. Ṣẹ́rí ìyá Mohbad àti Jòsí, wọ́n wò, birds of the same feathers ni wọ́n. Ọlọ́run má jẹ́ kéèyàn pàdé àwọn ìyá àti màmá ajá àràbùkà. Wọ́n fìtì ara wọn because ìyá Mohbad àti bàbá Mohbad, they are ready to sell their children to exchange for money, and that's exactly what they did to Mohbad. Wọ́n ti ọmọ yẹn pa ni. Kí ló dé? Ọmọ 26 years old dẹ́dẹ̀ kó gbogbo bùkátà yìí lé lórí, and they are expecting the same thing from Wunmi. Wunmi òhò yín, ẹ má máa feel entitled. Mo dẹ̀ mọ̀ pé ọmọ yẹn, ọmọ aláàánú ni, á ṣe fún yín bọ̀ pẹ̀lú gbogbo àwọn ọ̀wà tẹ́tí wù yìí, ah, Wunmi run o, because to be honest with you, Ọlọ́run ti fún ẹ ní freedom, ẹ ṣe òwò anybody ní loyalty bá ṣe wà yìí. Anything concerning case of Mohbad, the court will settle it. Wọ́n ṣà ń wá anything láti wò ó pókè ọmọ yìí o, òun ló ṣe nǹkan. Stop finding what is not there. Abẹ́fẹ́, ṣé o ti rí this pool of blood àdìrẹ tó gbé sórí
Mo kúkú rí o, mo kúkú rí o. Ó lágbára. Ó crazy.
That suddenly surfaced. And I'm like, do you, I don't know, do you, ṣe rò pọ́pọ́ lọ everybody ló dọ̀bálẹ̀ ni? Stop looking for what is not there. Ẹ máa dé kinní kan ẹ fẹ́ sọ, ẹ dẹ̀ sọ̀rọ̀. Tẹ bá mọ̀ pé ẹ sọ̀rọ̀, ẹ lọ sọ́dọ̀ police kẹ lọ fún wọn l'evidence. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ kàn tí ẹ kàn ń sọ má. In fact, it was a show of shame, show of disgrace, and you will continue to do that because ìkà ò ní kú sáré síbi olóòótọ́ ò ní kú síbi ipò ìkà. No, it's not gonna happen. Àfi tí mọ́wùnmí ò bá mọ Ọlọ́run tó ń sìn. This one, Ọlọ́run ti take control of this situation. Àbẹ̀fẹ́, no be today gbogbo opó nǹkan kan yìí o, wọ́n ṣe máa ń ṣe nìyí o. Back in the days, back in the days, wọ́n ṣe máa ń ṣe fún àwọn opó rèé o. It's just like social media, ó kàn jẹ́ ká rí so many things in real life ni.
Wùmí ṣe kí ni? Wùmí ṣe gógógógógógó tẹ́ ẹ̀ ṣe, kí ló ṣe gógó? Wọn ò rọ́rọ̀ sọ. And I think it's about control and entitlement. And why she should subject herself to that? Kò hó yín. Tíyá Mohbad ò shock mi o, ọ̀láìtàláì, tíyá Mohbad ò shock mi, because wàá ti rí, èmi ti rí gbogbo bó ṣe kọ́kọ́ jáde yẹn. Ìgbà kan tiẹ̀ kọ́kọ́ rò pé ó kú ni, ìgbà kan gbà tó yá, ó tún wá jáde kó ń sọ̀rọ̀ bálabàla. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ tí mo tiẹ̀ nǹkan ẹyọkan tí tó tiẹ̀ kàn sink sí brain mi, ẹ ó gba ṣọ́ọ̀bù fún mi ní o. Ó try like, psychologically, ó plant ẹ̀ sórí yìí pé ẹjọ́ ẹ ṣàánú mi o. Wàá ti mọ̀ báwo ilé money hungry ni wọ́n. Kò dẹ̀ sí nǹkan tí ò tán ní ṣe òun àti Jòsí, nǹkan kan náà ni wọ́n. I don't care o, Jòsí padà wá sọ́dọ̀ mọ́ mi or whatever. Wo forgive wọn, wo kó sọ fún wọn pé o ti forgive wọn from afar, from afar. O ò ní any ties pẹ̀lú wọn mọ́ bó ṣe wà yẹn. Ọmọ ẹ̀ ní kò face. Ìjọ tó bá tiẹ̀ máa pè wọ́n àbí nǹkan, bóyá tí ọmọ ẹ bá fẹ́ ṣèyàwó ni, tó bá dẹ̀ wà láyé ni, ọkọ tó máa fẹ́, ó máa gbà ẹ́, ó máa gbà ẹ́ tọmọtọmọ ni. Òun ló máa ṣe father figure fún Liam gbàgbé. Ó tí wọn èèyàn kó bá rò pé bóyá pé, ah, why me or whatever, ọmọ worst worst ń ṣẹlẹ̀ bọ́. Ọlọ́run yọ̀wọ́ pé Ọlọ́run tètè tètè ń fi hàn ẹ́ pé, ah, àwọn eléyìí ọ̀tá ẹ̀ rèé o, àwọn eléyìí ọ̀tá ẹ̀ rèé o. In fact, you should feel lighter now. Jẹ́ kí ìyá Mohbad máa kó ṣe ẹ lọ, ta ló nídìí yẹn? She's not even irrelevant ní gbogbo nǹkan tá à ń sọ yìí. Oh, need the support ìyá Mohbad kò so she was there before. Kò ṣe pé pẹ̀lú inú kan ẹ̀ àdàbí àdàbí àdà fáwọn ta ni àbórí ẹ̀ ti yí ni. You were there for a reason. You stood there because you know she didn't kill your child. That's why you're there. O dúró ti mọ́ mi fún kíni? You stood there because you know she didn't kill your son. And you stood there because Liam is your grandson. That's the reason why you stood there. You stood by her. But it's just temporarily. Because abiyamọ gidi kan, ó ti fail ọmọ ẹ, ó ti fail Mohbad. In fact, ó fail gbogbo àwọn ọmọ ẹ, to be honest. You are a poor excuse to womanhood and to motherhood. Bọ́sẹ̀, because mi ò ṣẹgbẹ́ ẹ. And it's not about being dragging or whatever. It is what it is. You just have to say it as it is. Please keep going. Lọ sọ́dọ̀ ṣé Bukky Jesse, lọ sọ́dọ̀ àwọn ibi tó ń dáwọ́ fún ẹ, kó lọ jẹun àwọn ọ̀tá ẹ. That is the way you are. That is the dirt you are. That is what you deserve. Torí oúnjẹ ègún ló lọ ń jẹ, ibi tó ti gbá àwọn ọmọ ẹ ṣépè, ibi tó ti gan tó ti fi gan ṣe lọ ṣépè, lọ tún lọ máa jẹun wọn. Oúnjẹ ègún ló ń jẹ. But we don't care. All we care about is Mọ́wùmí, for you not to victimize a widow. No. Tẹ́ ẹ bá ti lè rí evidence, then get the fuck out of here. Kẹ́ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Ẹ ó ṣe léyìí, ó mọ́ mi lójú, ó sọ̀rọ̀ sí mi báyìí. I don't care. I'm not here for that. That is family problem. Ẹ lọ ṣe family problem yín. Kódà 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 kódà, ẹ lajúlẹ̀, ó bímọ fọmọ yín, ẹ lajúlẹ̀, ẹ lọ tọrọ ẹ. Kódà kódà, ẹ lọ síbẹ̀, ẹ máa lọ sílẹ̀, ẹ máa lọ máa lá pop ara yín, ìwọ àti ọkọ ẹ, àwọn aláìlójútì. Bunch of nonentities. Who are these people? Kódà kódà, bọ̀ tó bá ti di ọ̀rọ̀ owó báyìí, gbogbo antenna yín ó máa dìde ni. Ẹ kò fún yín lówó, ẹ òun ò lọ́mọ tó máa look after. Ẹ ayé yín ló wà. Kì í ṣe òun náà ni Mohbad ṣe tẹ́fi tì sí kòtò ni, àbẹ́ ìyá wèrè ni.
So the same thing náà ni kí mọ́mì wá ṣe, ó wáyé yín ni. She has a responsibility, and our number one priority is Liam, not you lot. Liam is our number one priority because ẹ̀yin ti fail, ẹ̀yin ò fi àwọn ọmọ tí ń ṣe priority, because táyìn bá tẹ bá fi àwọn ọmọ tí ń ṣe priority ni, we will not be here talking about this shit. Ẹ fa àwọn ọmọ tí ń ṣe priority ni, because tẹ bá fi àwọn ọmọ tí ń ṣe priority ni, ilé ayé kọ́ ló wà ní bọ́sẹ̀. Ìgbà tó ń sọ pé bóyá Jòsí bá kí ló ti ń pè Blessing sùn, what did you say about that? No, what did you say about that? That a father defiled a daughter, his daughter. What did you say about that? Ṣé o bọ́ta? Ó wá sọ pé Jòsí Àdàbí bóyá o bá ọmọ mi sùn gbà tí mo fi tiẹ̀ ṣáyé yìí ti bàjẹ́ ni. Blessing, wọ́n dúró díẹ̀ o, wọ́n ní ìwọ náà fẹ́ wá gbẹnu sí speaker, wá ṣá loud, wàá rí àwọn loudest tó máa attack ẹ padà. Idiot. Ṣé wọ́n gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́ mi kó ṣẹlẹ̀ sí wọ́n lé ọkọ títí ẹni? Blessing, ṣé wọ́n gbàdúrà kí nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́ kó ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ títí ẹni? Ẹ jẹ́ máa dẹ́ẹ̀dẹ̀ mi àárọ̀, because if you put one fingers to somebody, gbogbo mẹ́sẹ̀sán tó kù ó máa jẹ́ títí ẹni. Ìyá ni ẹ kí ló tẹ̀lé pé ó dà ẹ́, kí ló fi dà ẹ́, ẹ múlẹ̀ ni. Kó o dẹ̀ sọ síta. A ní kó sọ nǹkan tí ṣé mọ́hùn mi sọ fún ẹ pé à ẹ bóyá mo fi nǹkan sínú oògùn oúnjẹ Mohbad ló fi kú ni o, àbí kò tiẹ̀ kò sọ̀rọ̀ gígùn náà, because ẹ láti sọ bí tó ti gún, àbí mo ṣe nǹkan báyìí fún ni o, bóyá mo strangle ẹ ni o, bóyá mo fún ọrùn ẹ ni o, àbí railings tó sọ yẹn, ibẹ̀ ni mo kí ọrùn ẹ bọ̀ tí mo fi pa ni o, tí mo wá yọ láti inú railings yẹn o, mo ṣẹ̀ṣẹ̀ wá fi bàtà Gucci yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá fi gbadẹ́ẹ̀kẹ́ o. Tó bá jẹ́ pé nǹkan tó sọ nìyẹn, wàá bọ́ta, wàá sọ sórí gbogbo òṣì tó gbogbo ọ̀rọ̀ ránù tẹ́ ẹ̀ sọ rádaràda. Wọn lọ kẹ́rù kan, wọ́n lọ kó air condition yẹn, bó ìyẹn ó tẹ̀ máa tí bá ti lọ sí platform, tó bá ti sọ ẹ̀ bá máa ń kó òǹbẹ ni. The welfare of Wunmi and Liam is number one bá ṣe wà yìí. Especially, in fact, Liam ni number one, because tí welfare Liam bá ti wà òkè, Wunmi máa wà òkè. So kẹ́kọ̀ọ́ ṣìṣì yín dà sọ́hùn. No one, nobody wants to hear about this family. This family, in fact, they are from the pits of hell. Kì í ṣe family téèyàn kan máa kéèyàn máa talk about. In fact, tí bá lè advice èmi o, èmi ni mo sọ wà láìpàláì, máa change orúkọ Liam, surname ẹ̀, máa sọ di Ìlérí Olúwa, because that Ọlọ́ba name, ó ti wà cursed. Break that curse. Change.
Why you know? She not dey here. No dey talk. Now your family curse. This woman, now your family.
I mean, she's still young.
Your family is cursed.
Story number one from Ekiti. I don't want to know. Sorry, tó bá yẹ
Your family is cursed. Anybody behind this profile, your family is cursed. Your male sons are cursed. Your husband family is cursed.
Alọ́bàkẹ́. Ah, máa investigate it to the last.
Your husband family is cursed. Your generation to generation is cursed.
This family is not about.
This woman that is speaking, you are cursed.
Wọ́n lè jẹ́ anything.
You guys are cursed.
Orí yín yí ni.
Curse be unto you.
Fọmọlọmọ sílẹ̀.
Curse be unto you.
Leave me alone.
If Mohbad was not born the way Wunmi was born, curse be unto you. If Mohbad was not conceived 9 months, curse be unto your children, children, your husband's family, your family. Useless single mothers. Àwọn pọkọdé ayé. Useless single mothers everywhere.
Wọ́n ti sọ fún ẹ pé nǹkan ló sọ̀rọ̀.
Useless single mothers. What are you people hiding? Go and see Wendy Gold yesterday. Wendy Gold said he will confess. He want to apologize to Papa Mohbad. Anything he know, he said he's going to say it. Everybody should die.
You are just 50 years
Go to Wunmi, go, Mama Mohbad, is you I blame for even following these people. I know they use sham on you. Yeah, people, you guys are evil. If Wunmi is not guilty, why is she hiding? Why is she not speaking out? Why is she not speaking out? Why is she not speaking out? Why people covering her mouth? Why people carry her like Orisha? Why people carry her like Orisha, a deity?
Can you Pé èṣù yẹn ti gbé ya Mohbad wọ̀ ìgbà tó sì máa ń gbé Liam yẹn, every pé kò lè hàm ọmọ yẹn ni.
Which ọ̀tá? Imagine. Imagine.
Òun bọ́sẹ̀ òun ṣe èèyàn kan tó ń.
Oh, mother-in-law cannot talk to his daughter-in-law because you people are depressed in Europe. Because you people are depressed in Europe. Wunmi team, you guys are depressed in Europe. Single mothers by stupidity. Una life don damage. Una come see una share lady Wunmi. Una come say na una wan carry. How can a 14 years old girl say she have been suffering with a man? 14 years old. Na olden days wey dem dey marry at the age of 13, 20. You dey craze. Which free? Which free? You no know say Mohbad diary still dey im neck. She never free until Mohbad get justice. She not free. Let her come out and say it. Whether she does, she's not the one that kpai Mohbad o, but she should tell us something. She must tell us something, madam. Madam Depression.
What is wrong with you people?
What's wrong with you? Yeah, because people have opportunity to travel abroad, you will not be doing rede rede rada rada. Àwọn olóṣì, àwọn pọkọdí ayé, useless ashawo women. Who see una go think say maybe una dey husband house, una dey F around.
So Wunmi, I congratulate you.
Àwọn olórí ibú.
You are a champion.
Congratulations wetin? We champion.
You are winning and you will continue to win.
Champion come. Champion ni. Let her come out and tell us what happened to Ilerioluwa Oladimeji. Two of them was inside the house.
Tó ti ń lulẹ̀ bọ̀ náà. Ẹ kọ́kọ́ lọ sórí Oríyọmí, ẹ lulẹ̀ bọ̀, ẹ mọ́fò bọ̀.
Which ofo?
Ẹ lọ sí bẹ̀rẹ̀
Na you go look ofo because people have been pressing this matter. Thank God for Karimo. Thank God for Ilerioluwa.
Ẹ lọ sí Arise TV, ẹ lulẹ̀, ẹ mọ́fò bọ̀, kò ń sùn yín ni.
I'll come and play the full video of Mr. Wendy, Wendy Gold. He said everybody should come out. It's no longer in the secret court. He wants to come out. Let everybody come out. Let them lule. Olule nation. Let them lule. What are you people hiding? Why are you hiding Wunmi? Why are you hiding her? Why are you people shading her? Let her speak. Can it happen to you, madam? Your son will cry. The daughter-in-law will say, "I don't know." May what happened to Madam Boss they happen to you people?
Mi kàn fẹ́ ṣó ojú mi.
It's because of you people we were insulting that woman. Because how can a mother be saying she loved a grandson more than her own 9 months? Ah, woe unto you guys. Woe unto you guys. Woe unto you. I've not eaten this morning. I've not brushed. Woe unto you guys.
Pure injustice.
Woe unto you guys. A whole mother neglecting her 9 months baby child for a grandson.
Thank you so much, my wonderful sister.
Woe unto you.
Coming up and for giving that beautiful, beautiful, beautiful submission.
Woe unto you. Woe unto you.
That was so, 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 so good. That was thought provoking. There's so much to
With with what's it called though?
Nítorí ẹ̀ ọba pé ló máa gbọ́ nǹkan tẹ́ rọra sí wọn tí ò ní take time láti rò.
We Liam grow, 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 grow to come and be like Mohbad tomorrow. No.
But then again,
Before she will say, "I want to give to grandma," pikin, mama dey there. If mama new husband dey there, she will even come out for kirikiri.
So people like you, like me, to stand by this girl.
Stand by her.
I've never
Because people know the evil you people have done, that's why you are standing by her.
Ọmọ yìí.
You let her speak her truth. Let her speak her truth.
Láti ìgbà yẹn.
Let Wunmi speak her truth.
Ẹ wá ṣe ẹ ṣe ní favour.
Stop being evil.
Àmọ́ dúró tiẹ̀, dúró tiẹ̀ bíi ti báwo.
Stop being evil.
Celebrity marketer.
Yeah, she stood by her. She stood by her. Ìyá Mohbad stood by Wunmi. It was not because of money. It was because of if Karimo should open mouth and tell you people what they did to that woman in Ijebu, you guys will cry. I know you will not still believe.
Láti máa bá yín ṣe.
Karimo, the sister of this lady, knew everything that happened.
Media yìí.
For a lady to run from America to come and support her own sister, you will know, even though she not see mommy, no be na mama.
Ó ṣe ti condemn ìyá yẹn, àbẹ̀fẹ́ mi. Ọtí tí wọ́n ò gbókè lẹ́sìn ókè ó lè tó tọmọ yìí
Ìyá yẹn tẹ́lẹ̀, èmi gan ní ààyè abiyamọ ìbọn ọmọ. When I heard it, when I saw certain things and I saw some moves, I'm like, "Ah, ah, kí ló dé?"
Kí ló dé? Will they do it to your children that is crying there, Abefe?
Whereas 15
Those children that is crying there, will they do it to you?
Ó dúró ti ọmọ ọmọ ẹ.
A mother called. "I want to speak with my son. The phone is not going." No. Wunmi said he's sleeping.
Wèrè lẹ́nu mi o.
Abefe, ask this lady, Wunmi, was Mohbad really sleeping that fateful day? Was Mohbad sleeping that fateful day?
No, mo kọjá sọ pé tó wáyé pé mi ní ìyá.
Una secret have been opened this week. Hey, Mohbad, fún wọn mẹ́wàá mẹ́wàá gidigidi.
Ọlọ́run má jẹ́ kéèyàn ríru ẹ̀. Kò ní kúrò ní kò ní kúrò lójú mi, mi nígbà.
Níyà mi yẹn.
Mi in fact, mi nígbà kí anybody bá mi sọ pé wọ́n ń wẹ̀ fún débi tí mo téèyàn kan máa ní wọ́n gbé jókòó wọn fún lóúnjẹ. Ọmọ yẹn màá máa bọ́ ni like a small, if I need to move into ilé tí wọn àti yẹn ń gbé, tí wọ́n bá ṣe full time nanny, màá ṣe fọmọ yẹn pé sẹ́ nǹkan tí Promise ò dúró ṣe láyé ìwọ yìí wá ṣe wá
Wọ́n sẹ́ máa tọ́lọ̀ tún wá fún yín lógo yẹn pé òkè o, mo tún fi ọmọ rọ́pò o.
Àwọn abiyamọ wà, àwọn abiyagbá wà.
Do you understand? And I see Wunmi, okay, she might be a maybe like ṣùgbọ́n àwọn ọmọ tó máa ń wà rebellious or whatever, but ìyẹn ò mean pé bóyá ó mean, she understand? But that's her age. But one thing I've always appreciated about this girl is her wisdom. Ó gbọ́n, mo like it.
Wisdom.
Very smart.
Very smart.
Bóyá torí pé ó dẹ̀ lọ sí yunifásitì ni ẹ̀yin olóṣì ẹ fẹ́ graduate sínú wọn, inú yóò dùn yín játijàti. Ìkan ògbé kan. Ẹ wo, wọn kàn ní kéèyàn máa drag ni, èmi náà drag o, but ah, ẹ wo, ẹ má piss torí ara ń kàn yàn lọ, ẹ má piss èèyàn off. Ìkan ògbé kan. Àbí ṣe bí ojú ayé ló wà tọkọ ẹ bọ́ta tó ní neighbor ń dùn ẹ. Igbó ń bẹ́ ẹ sùn.
They never did sleep with una before.
Àṣà gbẹ̀gbẹ̀ ẹ wo, jẹ́ kórí ẹ pé o. Jẹ́ kí orí ẹ pé gidigidi gan yẹ wọ́n bọ́sẹ̀ yẹn.
Oh, send you, Bọ́sẹ̀, we no send you. We no send
No, wọ́n ló ṣá, kàn àkókò piss me off ló dẹ̀ bọ́ta.
You go collect not our àrùn ẹ.
Ó dẹ̀ ń sọ pé
Ẹ má pity ìyá yẹn, nǹkan tó mọ̀ ìyá yẹn ṣe ṣe lálẹ́ àná yẹn lásán.
Ẹ ó dẹ̀ ní ẹ mo ṣoore fún ẹ, mo dúró tiẹ̀, wèrè ń ṣe ẹ ni.
Mo fẹ́ give submission kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ káàárọ̀ mo
Òṣà, wọ́n ti ní kò stop it o. Wọ́n ti ń kí fún ẹ, Òṣà, stop it o.
Ẹ ẹ̀jẹ̀ ńlá ni.
Mr. Tosin ti sọ pé anybody tó bá wà máa collect.
Ó máa collect ni o. Ẹ káàárọ̀ yìí ní Yinka, happy new week ma. Ẹ má gbẹ Òṣà tó bá mọ̀ kó fẹ́ bẹ̀bẹ̀ rọra mute tó bá àwọn èèyàn lẹ̀.
Mi ò bẹ̀bẹ̀, mo ti débi àjọṣe platform mi, jẹ́ kó rí ẹ̀ máa pé, jẹ́ kó rí ẹ̀ máa pé, mi àti ẹ lájọ ní platform yìí, jẹ́ kó rí pé tó bá sọ.
Èmi ní president, wọ́n ní vice president. At least president lágbára ju vice president lọ.
Èmi àti ẹ lájọ ní Èmi àti ẹ lájọ ní kòkòrò.
Òṣà, bóyá kẹ mú zobo tútù lọ àbí tó ẹ kọ́fì láàárọ̀ yìí. Jẹ́rí òṣàrà ń kọ Gaza láàárọ̀ yìí.
Mo mọ̀.
Seriously.
Mo mọ̀ gbọ́, ṣé máa gbọ́ nǹkan ṣé máa gbọ́ nǹkan?
Bóyá a fún ẹ ní 10 seconds láti fi sọ nǹkan tó fẹ́ sọ.
Mi ò ní 10 seconds láti sọ̀rọ̀ and you dare not interrupt me kí n tó já ẹ bọ́.
10 seconds ẹ ti pé, ó kù 5 seconds.
Mo máa já ẹ bọ́.
Big Zara, hi, good morning. Team Lule Nation Worldwide, good morning. Good morning, everybody. Oya Osha, go on.
I greet everybody and I want to commend all your efforts in standing up for me. I made a post this morning and I titled it 13 12 2024, 1309 2024, pardon me. Now, that day should be a remarkable day for Omowunmi. That day should be a day she needs to move on. That day should be a day she needs to walk. That day should be a day she needs to live, leave. And that day should be a day she needs to live, live. That day should be a remarkable day for Omowunmi. A day to remember, a day to look back and tell a story. A day she needs to walk, a day she needs to run and fast, a day she needs to start living. That should be a remarkable day for Omowunmi. Not because she doesn't love her husband, not because
Good morning, Dami. Good morning, everybody in the comment section. Má bínú ṣá.
It should be a day for her to just start living. And I also inserted that she should go for bereavement therapy. From inception, I have mentioned this to her. I don't know honestly why she's yet to start a therapy, perhaps because of all the hullabaloos and everything. I feel that when we talk about the ongoings also, we should continue to advocate for the things that will make her a better person, the things that we should encourage her to do some other things and not stay focused on the drama alone, because a lot has happened and I cannot take away the fact that the people she feels are on her side or the people she can entrust things to and with or sort of turning out to be enemies in disguise. They've unveiled, they've removed the mask and all, right? How do we then help Omowunmi? How are we going to support her, to help her to move on from this drama? Thank God, if let's just say, téèyàn bá ń farapamọ́ jẹ́ níyà, tọ́lọ́run bá ti fi wọ̀n ẹ́, kí ló tún kù ń bẹ̀? Ó yẹ kó gbégbá ọpẹ́ ni. To me, ó yẹ kó nítọ̀hún gbégbá ọpẹ́ ni. I want us to also bear in mind that at some point, whatever it is going on, and this includes Joseph Aloba, all of them as a family, they might settle their issues at some point in their lives. It may not be now, it may be later. The onus is on Wunmi, how she wants to go about it, how she wants to handle the situation. The public will obviously express their opinion. The public will, they have every right to discuss it because it's been brought to the public and lo and behold, we have to discuss it. It's not something like anybody can stop at this point. I've said my own peace of mind. I was angry at some point, but I'm very calm now. And for me, it's just the way forward. And I'm a positive thinker, and I want Wunmi to start thinking. She only has, what, 2, 3 weeks, if I'm correct, about 2 weeks thereabout. She needs to work between now and that time how to move on, how to release herself back into the society, how to live a normal life. She cannot be stuck in a perpetual stagnancy and not move on. If the mother and the father are moving on easily, doing things that she dare not do, that if she tries it, wọ́n á ti demand fún orí ẹ̀. If they can do that, it's their child.
She was only married to the deceased. So yeah, she needs to move on. That is my own kini. All this talk, we will talk, we will, you know, we'll talk about the things that is trending, talk about shit.
Family wey she for marry, they never set her free. Una just dey tell make she move on, make she move on.
But my own main focus will be tá bá sọ síwájú, tá bá sọ sẹ́yìn, let us also chip in the impact, what she needs to do, how to move on. Let us, the positive side of things, let us also encourage her with our words and actions and things just to help her move on. Although it's easier said than done, but Rome was not built in a day. She takes little steps into starting a new life. What are the things that we can do to support her to at least, like, when I say support, I'm not talking about financial support. If need be, yes, but I'm not talking about financial support. I'm talking about emotional, morally, and everything, everything else. Not necessarily financial support. Do you get me? So words of encouragement goes a very long way. Because at the end of the day, if they call all of them to settle issues and they have their issues settled, there isn't much we can do about it. Fact. I've always said this before and I'm saying it again. The onus is on her, on how to react, how to behave, how to protect herself. Because ikú tó bá ń gba ojúbọ ẹni, òwe ló máa ń pa fún ni. Ikú tó bá ń gbojúbọ ẹni, òwe ló ń pa fún ni. Wọ́n dẹ̀ ní kinní kan tó bá ti ṣí fìlà lórí tí ò ti pa ẹ̀. Ìyẹn mẹ́ta mo fẹ́ fún yín. Ọmọ́wùnmí, tó o bá déwájú kó ta, bó dẹ́yìn kó ta, tó bá ti kú ọ nìkan, tún èrò ara ẹ pa o. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Tí n bá tún ní nǹkan míì tí n fẹ́ sọ, ìyá yín là wà. Abdi là ń ṣe lénìí, èmi ní bank holiday. Thank you very much. God bless you all.
Ó ṣe àbúrò mi, èèyàn lè gba training lọ́wọ́ rẹ̀ mi báyìí. You are very mounted. I love you. That was a very good submission. Thank you. More wisdom. God bless you. So two things I want to touch on this morning. More, I mean this evening. My time. Good morning to all of you in the UK, in the US, wherever you are. I want us to debate on two things. On one thing. One is a debate. The other one is my
You even start. Gbogbo ẹ̀yin tẹ́ wá bú mi tẹ́ gbọ́ nǹkan tí n fẹ́ sọ.
Then
Ó yá, where is my apology?
Apology key you there. Ọ̀rọ̀ méjì lèmi ní láàárọ̀ tí mo fẹ́ sọ. Number one, I want to address an issue. Number two, I want to throw out a topic for conversation. Now, ẹ̀yin oní recorders sọnù, tẹ́ bá fẹ́ record it, please feel free to record this. I want to address this ongoing drama between supporters of Ọmọ́wùnmí. Ẹ mọ̀ pé àdásí mi àtúnṣe ọ̀dásí látijọ́ yìí because we feel that we're all adults. Adults are fighting. It's okay for adults to fight. So, tẹ́ bá fẹ́ jà, ẹ lọ jà. You can fight yourselves. We are here for the drama. We're here for the tea. We want to know what happened. We want to enjoy the show.
I tell you, wetin I talk for Pinky show yesterday.
We will watch it and we will watch it. Tẹ́ bá fẹ́ fi ra yín ṣẹ̀sìn, bá fẹ́ yín ṣẹlẹ́yà. Oníkálukú ló lèèyàn tiẹ̀. The people that you consider your people, you will call them and advise them lẹ́yìn as you can, or you advise them to move away and all that. Again, it is on them. The onus is on them to decide if they listen or if they don't listen. We are not involved in the ongoing drama happening in the midst of Justice for Mohbad, personal fights going on there. But one thing that we are going to speak up for, ẹ mọ̀ pé bó ṣe ń búra yín láti jọ àdá sí.
Because again, you're abusing yourselves, you're all adults, and that's fair. But one thing that we're going to speak up against is bullying the kids. Is bullying of your innocent children, putting up their pictures and writing RIP. You all need to stop that bullshit. And stop it. I'm not talking to people putting Baba Mohbad people, whatever. I'm talking to people who were once supporters of Omomi or people who are still supporters of Omomi. Please spare the kids. Tẹ́ bá ti ń ṣe.
Àbẹ̀fẹ́, má bínú ọkọ mi, jẹ́ ń já ilé ìgbà lẹ́nu. Wọ́n ní sàkátà pàrà là ń sìn tọ́. Tẹ bá rí tí anybody ò bá bá yín dá sí i, torí pé a kàn ń wò yín ràn pé kínní kò dẹ̀ sọmọdé nù yín, at least èyí tó máa jù mí lọ máa wà nù yín, èyí tí máa jù lọ máa wà ń bẹ̀, èyí tí ó dẹ̀ jẹ́ gbẹ̀mí náà máa wà. Ẹ ju gbogbo ẹ lọ, kò sí èyí tó jẹ́ 18 years. Anything tó bá ti over 18, kí náà pè legally, ó ti di adult. Bó bá ṣe wù yín ni kẹ́ ẹ ṣe ṣe. Táwa bá wá sọ pé kẹ́ ẹ yé kọ RIP sórí ọmọ, kẹ́ ẹ yé ṣe kinní kan, torí pé ara abiyamọ ló ta wá, kò dẹ̀ sí pé bóyá a máa support A, a support B, àbá àmọ́ ibi tá a fẹ́ dúró sí, torí kò kàn wá. Ṣùgbọ́n when it comes to ọmọ, wọ́n ní pé èèyàn kan ló máa ń bímọ, ṣùgbọ́n igba ojú ló máa ń tọ́ ọmọ náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, whatever thing tó bá wà láàrin yín, rubbish lèmi rí sí. Tẹ ẹ bá wá sọ̀rọ̀ pé lè sọ gbá tọ̀hún sọ tàwo àbí nǹkan kan, problem yín nìyẹn, ìyẹn ò kàn wá. Àwa máa wo fíìmù, àárẹ̀rìn, à á ṣe. Mo ti sọ pé àti Mercy o, àti Pinky o, àti anybody tẹ bá ń bára yín jà, á máa stream ẹ̀. Kò dẹ̀ sí anybody tó máa stop èèyàn pé kẹ́ ẹ má ká má sọ, àmàròjọ yín, torí wọ́n ń sọ tiwa, ẹ jẹ́ ká sọ tiwọn. Èké ń bèké sọ̀rọ̀, irọ́ ń pààrọ̀ fúnrọ́, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀, òun ló ń ṣẹlẹ̀. But when it comes to children, you people need to learn when
What happened? My phone don try. The phone don try, never rest inside. How many days now?
Can't lie. You coming after one motherfucker because you know you can't beat that one motherfucker. Fuck you talking about, you big. Oh, boy.
Even know shit. Ẹ̀mí ẹ̀ ọwọ́ Ọlọ́run. And you feel that you can just pick your kids and start doing RIP. Come on.
Imagine.
Ibo lẹ fi conscience yín sí? Ibo lẹ fi kíní abiyamọ yín sí? Ṣé tí àwọn ọmọ yẹn, tí ọ̀tá wọn bá wá kú, inú yín máa dùn? Because kò yé mi, I don't get it. I don't even get the logic behind doing that bullshit. I don't get it. Ẹ jẹ́ ká máa lo ọpọlọ wa sínú àwọn nǹkan kan. Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ lè fi jólẹ̀ gan? Ṣe gbàgbà yẹn ṣe bàbá ẹ stop ẹ̀ náà. Ṣó make sense lójú yín ni? There's no point asking who started it or who didn't and what not. But it needs to stop, and now. Ẹ búra yín kẹ́ fucking.
Are doing. And again, I think it's an act of cowardice for anybody to post anybody's child. If you want to abuse me, abuse me. Even if the person abusing you is a fake profile. If you want to do Arabu, do Arabu. People that will sit there and watch you will watch you. But you see, it's way below the belt when you go and target the kids. Today, like I said, those of you who have a relationship with the other people doing this, please go ahead and talk to them. I have had to call Bolly B today, and I wish I was on the call, and I really spoke to her extensively. And I said, I do not support this.
You know, person.
And that is that is Bolly That is Bolly B.
I feel like I can talk to you. Please do not post anybody's pictures, anybody's child's pictures. Whether they are doing it or you want to do payback. At the end of the day, when you say something is bad and then you do it back, you're equally as bad as the person you're trying to paint bad. If I say, "Oh, this person posted someone's picture, oh, that's really shitty," and then I do it, I'm equally as shitty as that person. So come on here while you're preaching about saying, come on, shit, shut up, sorry. Yes, and we've tried to reason with them and we've tried to listen to them and we've pleaded with them to please not do this. Now, because I do not have a personal relationship with Mercy, I can't call Mercy behind or go into her inbox, which is why I thought I'll do it out here on the platform today. Please check your sword. When it comes to the kids, take it easy. At the beginning of this whole fight, I put up a statement and I said, "Adults, be adults. It's okay. People can fall out. Walk away. You don't have to come online and ridicule yourselves. Echo, walk away and let things go." But again, they're choosing to do this. And she, the one someone who that we have to begin to call them and say, eh, akele shele, eh, eh, eh. If they choose to fight like that, let them fight like that. We are adults. We cannot tell adults how to react or how to fight. It is wrong to think you have some kind of control over adults. That's not okay. So while it's okay for them to do what they want to do, however they please, we have a duty to stand up and speak up against bullying of kids on social media, writing RIP on kids on social media for any reason. So, ẹ jọ̀ọ́, that's just on behalf of me, on behalf of Osha, on behalf of Ashake, on behalf of the people who are on our panelists on our platform, people who have been here and been out of here, on behalf of other hosts who are not posting people's pictures, Otumba, whoever else, anybody, on behalf of all of us who are on Omowunmi side supporting Omowunmi, we are telling you now, please do not involve greatness. On behalf of our moderator is Sonutani platform yìí, talking about greatness, Jumi, G Small Blood, Gentle Girl, all of our panelists, everyone,
Greatness àgbà moderator.
All our moderators, all Abiyamos across this platform. Adelaide gbogbo yín náà ni, everybody.
All our Gbẹnu sí mic association of Gbẹnu sí mic.
Yes, everybody, Association of Gbẹnu sí Mic, everybody, comment section association and all that. We plead with you guys, spare the kids. Ẹ fira yín wé ṣe ń gé, ẹ mú ara yín kẹjọ ara yín mọ́lẹ̀, ẹ go low into the pit, into the gutters, kẹ́ tó jáde, ẹ go low into the canal, kẹ́ tó jáde, ẹ go low into the land, wherever you want to go low, however you want to sweep yourself from Australia to Canada to Germany, drag yourself across social media, do as you please with yourselves, you are adults, but please spare the kids. And this minute, this time is the only time that I, Osha Ashake, will mention this on our platforms. We have made it a duty to stand back. Can you please go? We have made it a duty to stand back and not get involved in your shenanigans. However, we are also mothers and we have kids, and we just do not agree with what's about to happen with the kids. Tẹ́ bá wá ní ẹ̀ ní gbọ́, kò sí wàhálà, ẹ̀yin káyìn máa post, káwa máa flag post yẹn, ìyẹn la máa máa ṣe. But please, we implore you guys to please do the right thing, make the best choices, not just for yourself, but for your kids, and ask yourselves if this fight is worth it at the end of the day. Are your kids really, I mean, is all of this bashing worth it? Do your kids actually deserve to be laying in bed while somebody on social media is cursing on them and writing RIP on their pictures? This is not something to laugh about. This is not something to rejoice about. This is nothing like karma. This is nothing like what goes around comes around. No, we're talking about children here. We're talking about kids. Kids. And if you find this funny, I pity you. I pity your generation. I pity your life. If you find people cursing on their children funny and you think, "Oh, okay, this is interesting," I pity you. I pity ẹyẹ tó ṣe yín. I pity the home that you come out from. And I pity your kids because I wonder what kind of parents, what kind of mom you are to your kids to find all of this funny. On that note, we're closing this topic. No more submission on this topic. Our sanity is on seize. We're not involved in the ongoing bra. We're here to do critical analysis of what is happening on social media in regards to justice for Mohbad, and that's why we're here. We don't take party sides. We don't take. We're not in. We don't belong to any party. We don't belong to any clique or any group of people. Any no.
My name is Abefemi. Osha's name is Osha. Ashake is Ashanka. And the other few host of others who are like standing their ground and advocating for Omowunmi. So, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we do not support the bullying of minors on social media, regardless of the individual differences or irreconcilable differences between adults. Please spare the kids. Thank you. And on that note, we are moving forward from this. Okay. Now, the topic of today. Please power and thumb on the screen. Kindly help me get this likes to at least 50,000 before the next 2 hours. I really appreciate that. Èmi mọ̀ nǹkan tí like yẹn kúkú ń ṣe. It's not like like yẹn ń ṣò lórí profile èèyàn. Mi ò mọ kókó. Mi ò mọ kókó like yẹn ń sìn. Ẹ mi ò mọ̀ ọkàn wa ní ká máa ní káwọn èèyàn máa tap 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 tap. Tẹ bá tap ẹ̀ ṣe kò ṣò lórí screen ni pé ah, 1 million like o. Mi ò understand èmi kókó nǹkan tí like yẹn ṣe kò yé mi. But ó ṣàní ká máa ní kẹ́ máa tap ni. Please help me continue to tap on the screen. Help me continue to share. 10 people share to 10 10 people. 10 people share to 10 10 people. Oh, it increases the visibility. Oh, wow. Ah, please tap. Whoa, tap, tap, tap.
You're stupid, right?
Ẹ tap, whoa. Tap, tap, tap. Ah, bí mọ́. Tap for tap, tap for tap, tap for tap, tap for tap, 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 tap. Ẹ lè wá pa mí.
Àbẹ̀fẹ̀ sọ́n bá mi ṣe ẹ̀ ní. Ọ̀tẹ́ ni mo mọ̀.
Wọ́n ní ẹ̀pà one tap.
Topic of the day. Adéláìdé ò tún ní rògbò ọmọ Jésù.
Wine.
Ọwọ́ ẹ̀ tó ṣẹ̀gùn sí báyìí bàjẹ́. Lágbára Ọlọ́run àárín ọmọ mọ́.
Amen.
Gbogbo àwọn àti àtẹ̀yí tó ń bọ̀ lọ́nà lágbára Ọlọ́run.
Amen.
Ìwọ ló máa àwọn ọmọ ẹ ló máa mọ sàárè, àwọn ọmọ ẹ ló máa sùn wá bá àwọn ọmọ ẹ kalẹ̀ wá bá wọn jìnnà lórúkọ Jésù. The shame that they are seeing, you will see it no more in the name of Jesus. Gbogbo all the seeds are covered in the blood of Jesus.
Amen.
We build a firewall around every evil word spoken to them or spoken into their life.
Amen.
They go back to their senders. Ìwọ ló ṣẹ̀dá, ìwọ ló ṣẹ̀dá àwọn ọmọ ẹ, Ọlọ́run ló ṣẹ̀dá wọn. Ọlọ́run ló dìídì ìwò ẹ, ló gbé àwọn ọmọ yẹn sí àkàtà ẹ. Adéláìdé òòtún níròkù ọmọ mọ́ lórúkọ Jésù. Ọwọ́ ẹ méjèèjì báyìí, ọwọ́ ayọ̀ ló máa fi ṣe lágbára Ọlọ́run.
Amen.
Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ àwọn ọmọ ẹ tó kù àtàwọn ètò yìí máa bí wọn ò ní fi ẹ́ ṣàwátì lórúkọ Jésù.
Àmín o, àmín.
Látàyè la ti ń gbọ́ pé ọmọ èèyàn ṣaláìsí, èèyàn ní stillbirth, ìgbà kan ṣe, àwo kan ṣe. So it's not a big deal if they post your child's picture. They are only sending a reminder to God that Baba God
Ṣe ẹ̀ pa gbogbo àwọn ọmọ wọn ní kò ní forgive wọn.
here. Adelaide, Adelaide is still here.
Forgive wọn.
Adelaide is still here. Just remember Adelaide, everything that her heart truly desires, granted unto Adelaide. So take it as a daily remember. It's painful, it's hurtful, but take it as a daily remember and do yourself a favor. Go and block them. You do not need to see it. You do not need to go there. Àwọn tí ẹ tó máa ń gbé wá fún ẹ gan, sọ fún wọn pé ẹ má send ẹ̀ sí mi mọ́. Bójú ò bá rí rí bí inú òkè ṣe yìnkìn àdúrà lè ṣe sọ. So on that note, má jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀, má give submission lórí ẹ̀.
Akọ̀wé ọ̀fọ̀wé la wá tún
Màá wà láàrin ẹ̀yin
Ẹ ṣé jàre.
Ta ló pàtẹ́wọ́ fún àbẹ̀fẹ́ tí ò mọ̀
Ẹ ṣeun jàre. Kí ló dé? Mo ṣàbá ẹ mọ̀ pé mo sọ fún yín, owó oúnjẹ yín máa dínkù nìyẹn. Owó oúnjẹ yín máa dínkù.
Ṣéyàwó lélẹ̀ àbí ìyá tó ń jẹ àwo?
Láì pé ó fẹ́ kí n já ẹ bọ́.
Mo ṣàbá sọ fún mi pé àwọn alálẹ̀ náà ló pa.
Ọmọ Ọmọ lòṣà yìí àbí ó mò?
Èmi ò mọ ọ̀rọ̀ wọn ti sún mi bí mo ẹ wò ó.
Oya, topic of today.
Ó fẹ́ ó fẹ́ kí n já ẹ bọ́ sílẹ̀ pẹ̀lú.
Our topic of today is, should Omowunmi be feeding Iya Mohbad? Is it Omowunmi's duty to feed Iya Mohbad bí Mohbad ṣe ti kú yìí? Let me rephrase it lọ́nà tó pọ̀. Let me rephrase it in different ways so that we can all get a clear understanding. Ṣé ẹ̀tọ́ Wùnmí ni wípé bí nǹkan tó ṣe Mohbad yẹn tó ṣe ṣe yẹn, Wùnmí ló yẹ kó wọ́n máa fún ìyá Mohbad ní owó oúnjẹ? Bí Mohbad ṣe ti ṣaláìsí yẹn, Ṣé ó tọ́ sí Ọmọ́wùnmí pé lóṣùlóṣù iye báyìí o ni kó máa gbé fún ìyá Mohbad? Ẹ má gbàgbé pé number one, Ọmọ́wùnmí ò níṣẹ́ o. Number two, Ọmọ́wùnmí ò ní ṣọ́ọ̀bù o. Number three, Ọmọ́wùnmí ó ń san bills o, ó ń sanwó internet, ó ń sanwó iná o. Number four, Ọmọ́wùnmí lọ́mọ òkókó lọ́wọ́. Liam ó ní baby diaper, Liam oúnjẹ, food. Liam, tó bá sọ pé ọmọ ń ga láyé yìí, ó dà pé every 2 2 seconds ni Liam ń ga. So what that means is that There will be change of clothes, change of underwears, change of socks, change of shoes on a regular basis.
Okay, I'm ready.
My question to you all, my beautiful panelists, about dissect it. Is it right for Ya Mohbad to expect that Omowunmi will be giving her feeding allowance? Because I'm going to tell you why I'm asking this question. I'm gonna make it faster. I'm asking you this question because one of the allegations to level against Omowunmi ni wípé Karimo herself said it there, bring the scene. Ọmọ́wùnmí ò tẹ̀lé ní àyà Mohbad o, yes, iye báyìí o ní kẹ́ máa gbà lóṣù lóṣù. So which means there's an expectation látọ̀dọ̀ ìyá Mohbad pé Ọmọ́wùnmí á máa fún wọn lówó oúnjẹ. Ìyẹn number one. Number two, àwọn akọ̀fẹ́ béèrè o. Number one is a conversation. I'm going to let everybody answer. Number two, you don't have to talk about it if you don't know. It's a question. Number two question is, ṣé ìyá Mohbad yìí wà nílé ọkọ? Àbọ̀ ti fi ọkọ kejì tó ń fẹ́ nígbà tí Mohbad kú yẹn, ṣé ìyá Mohbad ti fi ẹni yẹn lẹ̀ àbọ̀ yìí ń fẹ́ra wọn? These are my two questions. I'm going to unmute. I'm going to let my first panelist, Team Rule Nation Worldwide. Please, if you want to unmute and help us answer the question, please go ahead.
Good morning, everyone. Ó ṣàbíyèsá. Akí gbogbo ilé Chef T. Mr. Asake, Adelaide, Àjọkẹ́mi, everybody, ọmọ Jọlá, Jésù, Divine Favourite. Mr. Afẹ́fẹ́, Charlie. Good morning, everyone. Though.
Good morning.
Yeah. About Bossy, about, yeah, Auntie Bossy, stop drumming. About Auntie Bossy, mo ṣe máa fa Auntie sọ́rọ̀ kan yín o because of Mohbad. Èmi ò rán yín rárá. Firstly, your first question was ṣé Wùnmí ló yẹ kó máa gbowó oúnjẹ àbí ìyá Mohbad ló yẹ kó máa gbowó oúnjẹ? Bọ́sẹ̀, ẹ̀yin lẹ́kẹ̀ẹ́ máa feed lady yẹn. Because firstly, kò níṣẹ́, kò níṣẹ́, gbogbo life ẹ̀ ọmọ yẹn ló fi sìn. Kò ní iṣẹ́ kankan tó ń ṣe. Ẹ̀yin lẹ́kẹ̀ẹ́ máa fún ní owó ọ̀sẹ̀, kẹ́ máa fún lówó oṣù, kẹ́ máa fún Liam lówó ọ̀sẹ̀. Bọ́nú tẹ́bí yín yàtọ̀ bí alọ́ba ṣe ń ṣe tiẹ̀ àti ẹ̀ lè pè yín lálọ́ba mọ́. Bálọ́ba ṣe ń ṣe tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀yin lẹ́kẹ̀ẹ́ máa fún ní owó oúnjẹ. Sísá abẹ́fẹ́ jọ, kí ni second question? Mi fẹ́. Ẹ jọ, kí ni second question? Ah, mo dá sọ̀rọ̀ mi.
Wọ́n ní ṣọ́ọ̀ṣì fẹ́, ó ní ṣé ẹ̀yà ṣì ń fẹ́ Jòsí àbó ṣì wà nílé ọkọ ti tẹ́lẹ̀, èwo ni?
Okay, thank you, sis. Thank you, sis. Sorry, me looking at that thing, eh, tá bá wò, because nígbà tọ́rọ̀ mú iṣẹ́ ìṣẹ̀lẹ̀, a gbọ́ nínú ìwé, a gbọ́ nínú ọ̀rọ̀ tó ń sọ pé mo fẹ́ ṣe wedding fún Àǹtí Bọ́sẹ̀ àti bọ̀dá Joseph padà. Wọ́n fẹ́ ṣe tún mi gbé àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ra wọn ṣá, I don't know, but wọ́n fẹ́ fẹ́ra wọn. But mo believe pé tó bá yẹ pé Àǹtí Bọ́sẹ̀ wà nílé ọkọ ń gbà yẹn, kò ní sí nǹkan tó jọ mọ́ pé bóyá wọ́n tó fẹ́ fẹ́ra wọn. But you have to feel ní other side pé ó dàbí pé wọ́n ṣì wà nílé ọkọ, wọn kàn wá ṣàgbèrè ní ṣé gbẹ̀dẹ̀gbẹ̀ ni Jòsí wà bẹ́ẹ̀ ni ṣá. So èmi ò lè ṣọ́ọ̀bù yẹn wọ́n wà nílé ọkọ kó tó sọ pé wọ́n fẹ́ fẹ́ Jòsí ọ̀ pé yẹ pé wọ́n wà nílé ọkọ, wọ́n fẹ́ ṣàgbèrè lápá pípa yẹn ni. Thank you, ma.
Thank you so much for your beautiful. Chef T, are you there?
I'm here.
Go ahead, please. Ẹgbẹ́nu sí Mike, ọmọ Nàìjíríà rere fi gbóhùn yín.
Ẹ tún aṣọ yín ṣe.
Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Ẹgbẹ́nu sí Mike, ọmọ Nàìjíríà rere fi gbóhùn yín.
Afẹ́fẹ́ yóò get it right. Èmi ọmọ success ló ń sọ̀rọ̀. Èyí àfẹ́fẹ́ yẹn.
Oh my God. Okay, so you asked if it's Omowunmi's duty to give the mother-in-law money. And for me, I would say it's a no.
It is the responsibility of the husband's family to give Omowunmi's money because their child is with Omowunmi. It is, and I've seen people that are old, they don't have money, but because they are sensible and they know the culture, they, even if it is 20 naira, you see them saying, "Mi ò ní kankan o, irú yìí ni mo gbé ránṣẹ́, ògì yìí ni mo gbé ránṣẹ́, owó yìí ni bá mi fi tọ́jú ọmọ mi," even though the money would not go anywhere. Even though at the end of the day, maybe later in life, you still want to give gift to them for Christmas and all, but it is their responsibility to take care of you and that child. Not even you, but that child. But wọ́n ní pé òòṣà tó bá lè gbè mí, as in fi mí sílẹ̀ tó ṣe bá mi or something like that. So even if they are not doing anything, just leave me as I am. Let me take care of my child. But do not expect anything from me. Kí ló dé? Ah, ah, mo àti àwa jẹ́ yín ní gbèsè nínú ẹbí wa ni. Tẹ́ pé gbogbo nǹkan la ẹ máa fi peace of mind mi san. Màá fi owó táwọn èèyàn bá tún fún mi láti help mi, màá tún fi san. Kí ló dé? And the second question about Abosede, I don't know. Thank you.
All right, thank you so much for the submission. Thank you.
I spoke too early.
No, you didn't. It was all right.
You know, I said it's the only me you didn't clap for. I now saw that you clapped.
No, I just I just no. Ashanka. Ashanka.
She's on the call. She's on the call.
Oh yeah, Usha, go ahead.
Mine will be very quick because I'm starting my work soon, and one of those days I wish I wasn't working because I'm tired. Now, let me just go straight to the point. If anybody expects money from me, what is Wumi's source of income? Is she working? And why should she bear responsibility for any of most parents when she's not even working? Let's now assume that, oh, they've shared property o tá àti ẹ̀ tí ì mọ̀, àbọ̀ ti pín royalty, àbí ó ti gba royalty, àbó òun ló wà in charge, àbó náwó kan lọ́wọ́ tá àti ẹ̀ mọ̀ kókó gan. That is a different story. As at this point in time that this young lady isn't working, has a little baby she needs to care for. Like, who even came up with that idea? First of all, oh, sorry. Ọlọ́wọ́ bọ̀lì ló kọ́kọ́ come up with it, Karishika. Pé Wùnmí ò kẹ́. Bearing in mind the little she has, she still shares with this person. So why should it be a responsibility at this crucial time when she doesn't have any other source of income, someone that is dependent on support from her lovers or what? Or is it someone that even her rent is being paid by the friend of her late husband? Or what exactly? Where are they expecting her to get the money from? Èló ní gangan ló wà lọ́wọ́ Ọmọ́wùnmí? Àbí because me, I'm not understanding it o. Àbí is it Western mentality that is disturbing me ní? Ẹ jọ̀ọ́, ẹ là mí lóye bí a kò yé mi. Because mi ò mọ̀, mi ò mọ̀ bí tí, where did that one come from gan pàápàá? Who conceived that thought? I can bet you that even Ìyá Mohbad gan is financially better than Wunmi at this particular point in time o. Because kò yé mi. We expect so much from this young lady. We expect her to do so many things, put so much responsibility on her, blame her for everything.
Kí ló dé gan-an? Ah, kí ló dé? Sometimes, was it you I was telling Abefe yesterday? I just said I wish I could just take Wunmi and take her far, far away. Like, no telephone, nothing. She should just be on the beachfront and just breathe in the fresh air coming from the beach. Like, kí ló dé, kí ló dé, kí ló dé gangan? Ṣé kọ́mọ yìí máa sá lọ ni? So anybody that says that, that person is just, anyway, only a stupid person will talk in that regard. Like, you have to be stupid to be Karimo. You have to be a witch to be Karimo. You have to be.
Somebody just said Adelaide Oniro. Who is Temi D?
You have to be a nuisance to be Karimo anyway. So I'm not surprised. They just want to shift all the blames of the things and she did and didn't do. So that's the reason why you would have them say Wunmi should be responsible for Iya Mohbad. She the part that she cannot feed herself ni or what, I don't get it. So on that note, me, I'm just going to say Omowunmi is not at this particular point. If she has in excess, yes, by all means, why not? And it's not an obligation. She's not obliged to. She can do it out of her free will, but she is not obliged to do it. It is not her responsibility. What's the next one?
Was Iya Mohbad married? Or is she still married to her ex-husband?
Okay. Well, on that part, me, what I don't know, I don't talk about. I never knew that she was even with another man. I never knew. And her going to Josie, so it would be a case of her being in a marriage or a relationship because Mohbad then brought them together. She ditched that relationship to come back to Josie. Either way, that is her personal life, and I honestly don't want to talk about it. That's her problem. It's her personal life. Whoever she wants to bench, she can bench.
Ah, what is the problem about? Because she has come on social media to call us to come and address her family issue. Next, Adelaide.
No. When I talk about a relationship, that's a relationship, and that is the honest truth. It is none of our problem. It is not what by Mohbad. So I'm not even bothered about that one. Problem anymore.
Me, I'm interested because I want to know if she actually was deceiving our boy Mohbad gone during his lifetime to just try and extort him or get money from Adelaide, bá mi gbẹnu sí mic yẹn kó tó pọ̀ mọ́.
So don't they read Peter?
Or if she has
If Josie prick, if Josie prick sweet and she enjoy Josie prick, we no na take time.
Òòṣà, wọ́n ti ń pè yín níbi iṣẹ́. Wọ́n ti ń pè yín níbi iṣẹ́.
We dey find who kpai Mohbad. It could be anything.
Ṣé oko Josie ló kà? Wò ó fi mí lẹ̀, ó dàbọ̀.
Ó nǹkan tí èyí kú ti sọ pé 5 inch àbí 10 inches ní okó òjò sí mi.
Wọ́n ní àgbà Josie, wọ́n ní àgbà Josie máa ń nawọ́, ìyá wọn máa ń nawọ́ dẹ̀. Ìyá Mohbad náà dẹ̀ wọ́n lè láìpẹ́ nǹkan tá à ń wí ìfún yẹn family problem
Nǹkan tí Mohbad kan sọ lọ́jọ́ sí pé ẹ mọ̀ pé èmi ni èmi lẹ́yìn kinní kan yín, èmi ni ẹ kọ́kọ́ jẹ́ kéré kan, èmi ni ìdí àkọ́ṣẹ́ yín.
Àwọn like èké, ó like èké, ó fẹ́ mọ iye Kilimanjaro.
Òòṣà, ẹ máa lọ bí iṣẹ́, ẹ máa lọ bí iṣẹ́.
Lẹ́nu tí ẹ sọ̀hún, lẹ́nu ẹ sọ̀hún.
Ó ti dáa, owó oúnjẹ yín dínkù sí. Ẹ kò sí wàhálà, ẹ máa rí.
Ọmọ Nàìjíríà.
Ẹ káàárọ̀ everybody. Ah, ó ga o. Well,
Ẹ pa one tap o, we want more.
Ẹni ṣé ó tọ́ sí Ọmọwùmí kó máa fún Ìyá Mohbad lówó
Honestly, mò ń dúró de ọlá ìṣẹ̀ láti sọ̀rọ̀, ó ń gbé mi nínú, ó ń gbé mi nínú.
Ẹ kò sí wèrè. Ẹni Tó tọ́ sí
Wá gba fàájà mọ́ mi lọ́wọ́ báyìí, ó ti sú mi.
Ó tọ́ sí
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó tọ́ sí Wùmí láti máa fún màmá ní owó oúnjẹ. Number one, it is a no no. Ìdí ni pé even Ọlọ́run fúnra rẹ̀ fi lélẹ̀ ni pé opó, ó yẹ kó máa tọ́jú wọn ni tó máa fi jáde opó. So àwọn opó tèmi mọ̀, irú mummy mi, in fact some family members, ẹ mọ̀ pé wọ́n máa ń ní family house, wọ́n máa pínlẹ̀ yàrá for everybody. Ọ́ dìídì fi ó yá, ẹ máa gba owó báyìí, ẹ máa fi jẹun, tẹ máa fi ṣe tẹ̀nà òpó yín tán ni. So Ọmọwùmí ò deserve látẹ̀tì fún wọn ní anything, kò tẹ̀ ẹ yẹ anything tó bá jẹ pẹ̀lú bọ́mọ yẹn ṣe wà ní opó, tó bá fi owó ara ẹ̀ tó ti fi dáná fún wọn rí, òun náà jẹ, kò dáa. Secondly, ìdẹ̀lélẹ̀ ó tún ní baby lọ́wọ́. Àwọn ló yẹ kó lọ máa bára diaper, kó máa ṣáà make sure pé kò gbọdọ̀ ronú. Ó gbọdọ̀ make sure pé baby tó gbé dání, nǹkan kò gbọdọ̀ ṣe ọmọ yẹn náà healthically, ọmọ yẹn ò gbọdọ̀ sick kàn sí opó tí ò bá ti fọkàn kan sójú kan tó ń ronú ọkọ ẹ̀ all the time. Ẹlòmíì gan, ọmọ máa ń kú mọ́ ọ lọ́wọ́ tí ò bá rí bí cater fọmọ dáadáa. So àwọn ló yẹ kán ṣe kí ni, kán tọ́jú ọmọ yẹn. Ìdá ìmọ̀ Ọmọwùmí kò yẹ kó fi dáná oúnjẹ fún wọn, kò yẹ kó fi tọ́ bá jẹ́ òun náà jẹ́, torí bó ṣe wà nílẹ̀ nìyẹn pé ẹ tọ́jú opó. In fact, bó ṣe yẹ gan, bó ṣe jẹ́ ọmọ kékeré yẹn, kò yẹ kó àfi èèyàn tó bá ń ṣiṣẹ́ ìjọba ló yẹ kó máa lọ bí iṣẹ́. Èèyàn tó bá ń ṣiṣẹ́ ara ẹ̀ kó wà nínú ilé, tó bá lé èèyàn tó lè máa bá manage iṣẹ́, ó máa wà nílé all through iye month, iye ọdún tó fẹ́ fi ṣopó ni. So secondly, ẹni ṣé wọ́n ṣì wà married àbí wọ́n wà ṣẹ̀ǹgù àbọ̀ ṣì wà lé ọkọ ti tẹ́lẹ̀? Ẹ ìyá Bọ́sẹ̀ àti Bọ́sẹ̀, Sisi Bọ́sẹ̀, èèyàn kì í wà nílé ọkọ ó tún lọ máa gbà pọ́nrán nílé ọkọ míì. So nǹkan tó bá dẹ̀ fi mú General Mohbad tí general ní mọ́ mi, ẹ máa padà bọ̀ lọ́dọ̀ bá mi, definitely ibi tí màmá wà tẹ́lẹ̀ yan Abọ́sẹ̀dé pípẹ́rẹ́ǹpẹ́, ibi tó wà tẹ́lẹ̀ ibi ò gbé. So therefore, and ṣẹ̀dẹ̀ mọ̀ pé Jòsí ló fi kíní tá à ń sọ ẹ̀ ló fi já kíní Bọ́sẹ̀. So there's every tendency kí size ẹni tó fi sílẹ̀, ẹni tí wọ́n wà nílé ẹ̀ tọmọ wọn fi ní kó máa bọ̀, kí kíní ẹ̀ má tó ti Jòsí, kó má lè máa lọ dáadáa. Because èèyàn tó bá ti padà gba pọ́nrán nínú ilé ọkọ, ó wà ilé ọkọ tó tún lọ gba pọ́nrán bò mí, then you are not married. Èèyàn wà married sẹ́ni yẹn mọ́. So bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o. Ìyá ìyá married lọ.
Okay o. Ṣé Adéláìdé? Ọlá Angel, ẹ jẹ́ bá mi gbẹni sí máa kọ́mọ Nàìjíríà rere fẹ́ gbóhùn yín.
Ẹ káàárọ̀, Àbẹ̀fẹ́. Òòṣà Àṣàkẹ́, gbogbo ilẹ̀, káàárọ̀. I am a very gentle girl and I don't know how I got myself into this. Honestly. And every day, like the amount of people calling me, "Why are you so involved in this Mohbad matter and everything?" Somebody called me last night as well. They actually recorded me when I was cursing. I sent it to my mom. Whoever tó bá ń ṣe, màá máa gbé fake account wọlé. Ṣé ẹ̀ ṣí èrè? Mo kọ́kọ́ fẹ́ address yẹn náà. Anyway, the reason why I'm actually downstairs, I was working before, but because you made mention of this topic, I have to talk about it. From my own experience, and I think I talked about this yesterday, but you were probably sleeping. Ashaka was online, and I think Osha was online as well when I talked about this. For my own experience, I lost my father at age 11 when I was very young. Last but one guy, I think she was only 3 years old. Ìgbà tí Popsi wá kú, my mother was working. Ìyá mi ń ṣiṣẹ́, ó lówó lọ́wọ́. She was involved in building houses. Àwọn tó máa, if you need anything to build building materials, one
Ah, moderator, why did you mute her?
Ọlọ́run wọlé sọ́dọ̀ wọn.
No, call ló wọlé.
No. Can you hear me?
We can hear you now.
Yeah, like I said, my mother was working. She had her money.
Okay, tí popsi mi fi kún gbà yẹn, and my grandmother was taking care of us back to back. Ọmọ mẹ́rin ni popsi mi filẹ̀. Every Friday, màmá máa ní kí driver drop iṣu, ẹ̀wà, everything. Ó dé stage kan, a ní láti máa sọ fún grandma pé oúnjẹ yìí, ó máa ń bóúnjẹ ńlẹ̀ lé ní pẹ̀lú owó. Every second Friday, a máa gba school.
Greatness ló mute Ọláyínjẹ nísinsìnyí.
Greatness, ẹ ṣọ́ra yìí o. Ẹ bá mi já Greatness. Oh, do you know why she muted me? Because I told her I wasn't gonna come up. I actually came up because this topic, oh, topic ń gbé mi lọ́kàn because wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀.
She said you need specially. She said you need to greet her specially.
Yeah, Greatness, I swale for you, èèyàn mi, how you dey? I swale for you, tí yóò ní bàjẹ́. So like I was saying, every Friday, every second Friday, every second Friday, a máa gba school lọ sọ́dọ̀ grandma nítorí grandma wa ṣe ẹ̀tọ́. Ìyá Mohbad, kò tọ́ sí ẹ láti gbà. Ó fẹ́ jẹ ìṣẹ́, ó fẹ́ jẹ poison, ó fẹ́ gbowó ìyà, ó fẹ́ gbowó ọ̀fọ̀, ó fẹ́ gbowó ìbànújẹ́ lọ́wọ́ Wùmí. Mi ò kí nǹkan tí Wùmí bá ní nínú account, ẹ̀tọ́ ẹni fíwọ́ àti Joseph Alọ́ba láti tọ́jú ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ọmọ yín ló gbé dání. Ẹ̀tọ́ Bọ́sẹ̀dé ni láti tọ́jú Liam. And again, olórí burúkú Kàrímọ́ tó ń sọ pé kí Wùmí máa fún Bọ́sẹ̀dé lówó. Kàrímọ́, ìwọ gbàdúrà irú ẹ̀ fún ara ẹ̀. Gbàdúrà pé ọkọ tó gbé dání yẹn, tó jà pátì ìrókò tó gbé dání yẹn, tó bá ṣọ́kú, pé kí wọ́n máa fún ìyá ọkọ tiẹ̀ lọ́wọ́. Gbàdúrà rẹ̀ tó fẹnu já wáyà tó fẹ́, torí pé ó fẹ́ bá tàbúrò ẹ̀ jẹ́. Èèwọ̀ ni wọ́n ṣerú ẹ̀. Èèwọ̀ ni. Ọmọ Yorùbá ni wá, gbọ́dọ̀ ti kórí burúkú wá. Ọmọ Oǹdó lèmi, ọmọ Oǹdó ni mí, wọn kì í ṣerú ẹ̀ láyé láyé láyé. 2 years after my father died, my grandmother passed on because wọ́n ní high blood pressure, wọ́n lè gbá mọ́. Ọjọ́ tó gbọ́ pé ọjọ́ kẹta tí daddy mi kú, wọ́n sọ fún grandma. Ṣí wọ́n kàn sọ pé kí ló ń ṣẹlẹ̀. Ìgbà táwọn pásítọ̀ Anglican yẹn ń dé tó wá fẹ́ wọ́n dákú lọ ní kíní yẹn ló fún grandma ní high blood pressure, and 2 years wọ́n ṣe ṣiṣẹ́ no passing on. Ẹ̀yin tẹ́ pé ọmọ yín kú, tẹ́ ń ṣorí burúkú kiri, ẹ wá fẹ́ gbowó, ẹ ṣí ilé iṣẹ́ fún ọmọ mi ni tó fẹ́ fún yín ní return. Ẹ̀yin kọ́ lẹ́yìn fẹ́ máa tọ́jú Liam mi. Owó ìbànújẹ́ lẹ́yìn gbà tẹ́ ìbára ẹni sọ fún yín, owó èpè lẹ́yìn gbà tẹ́ ìbára ẹni sọ fún yín, owó òṣì lẹ́yìn gbà tẹ́ ìbára ẹni sọ fún yín. Irú rádaràda wo leléyìí? Who came up with that idea? I don't want to believe Ìyá Mohbad has ever asked Ọmọ́wùnmí for a penny. I don't want to believe it. Mo believe pé Kàrímọ́ lórí burúkú instigator yìí ló kàn ń sọ gbogbo ẹ̀ ni. I don't want to believe that woman has ever asked Wunmi for a penny. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ká má rí ní Paul wí. Owó ọ̀fọ̀ ló ń gbà. Ìyá bàbá tèmi tọ́jú àwa títí grandma fi kú. Ìgbà tí grandma dẹ̀ máa kú, wọ́n tún fi will lẹ̀ fún àwa. We were favourites among the grandkids. Wọ́n sọ ìyá gbọ́dọ̀ jẹ yín. She took care of us. Tó bá dọ́dọ̀ grandma ní every Friday, tó bá fi lè rí pé bóyá aṣọ school wa fàyà, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n máa fún àwọn ọmọ lọ́wọ́ kọ́ lọ new pair of uniform ló máa kó sílé fún, ló máa kó sínú box wa. Kí lẹ̀ ń sọ? Ọ̀rẹ́ ìbànújẹ́ wọ́n lẹ̀ ń sọ. Ọmọ tó yẹ pé kẹ́ máa kẹ́, kẹ́ máa gẹ̀ ẹ̀, dúpẹ́ lọ lẹ́dàá pé mo bá bímọ lẹ̀ fún yín. Ẹni yóò bá ṣe nì kápẹ́ mi ni Wùmí ni o, pẹ̀lú orí burúkú tó ń dánwò níjẹta yẹn. Ọlọ́run àgbà máa jẹ́ wọn ní ọmọ yẹn mọ́. Ọ̀rọ̀ wo, ọ̀rọ̀ òfòwò lẹ̀ ń sọ? Tẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ anyway by their face. Tẹ́ bẹ́ẹ̀ bá yẹn bu yín o, àgbàlagbà ní yín o, ẹ má jẹ́ kí n bu yín kẹ́ máa sọ̀rọ̀ bí àrìndì. Èwo lọ̀rọ̀ òṣì? Èwo lọ̀rọ̀ òṣì? Kí lẹ̀ ń sọ? It is your right to take care of Liam. Ọba òun kẹ́ máa gba ₦20 lọ́sẹ̀, ó yẹ kẹ́ fún Liam ní ₦5 lọ́sẹ̀ẹ̀sẹ̀ ni, cause bàbá ẹ̀ ti kú. Ẹrù èèyàn méjì ti di tẹnìkan, ojú mẹ́rin tó ń ṣọmọ ti dojú méjì. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe gan sef? Kí ló ń ṣe Nigerians gan sef? Aláṣà ni àníṣe ni. Èwo ló ṣì gan sef? Tẹ́ ń sọ pé kí Wùmí wá máa rẹ̀ mí ìtòwò fún ṣé ti complete tẹ fún ni? The second part, bàbá òun kí Bọ́sẹ̀dé kó dó babaláwo, kó dó afọ́jú, kó dó málà òkú ẹ̀ ní mi ò kí ẹ̀. Iye ò kàn mí, iye ò kàn mí, ò bá kò kàn mí. Wọ́n dẹ̀ pẹ́ra wọn ní pásítọ̀, àwọn pásítọ̀ ìyà. Tẹ́ bá ti ní àwọn tó ń gbé Bible kiri, like husband like wife, tẹ́ bá ti ní àwọn tó ń gbé Bible kiri tó máa wé orí bí orí Deeper Life yẹn, máa wò wọ́n. Èmi máa ń súnmọ́ ẹ̀yìn fún wọn ni. Jòtí pé náà ní Bible, kò quote one verse of Bible. Ó pè náà ní pásítọ̀, kò quote verse of one verse of Bible nínú kínní. Bọ́sẹ̀dé náà alámàlà kò ẹ̀mí pè ní alámàlà kò táwọn bàbá nǹkan táwọn team ẹ̀ ń pè nìyẹn.
Èmi dẹ̀ ti adopt orúkọ yẹn fún Bọ́sẹ̀dé Alámàlà ni màá máa pè é, nǹkan tó ń pè é nìyẹn. Owó náà kò gbàdúrà ìṣẹ́jú kan rí. Owó yìí náà ni owó yìí náà ni àti ìbẹ̀rẹ̀ owó oṣù tẹ̀ ń béèrè bí ṣe ṣe bá yín múlẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu nìyẹn ni. Èwo ló ṣì gan? Wùmí ọba nǹkan máa pa 1 billion. Liam wà bẹ̀ tí wàá rán sí school, owó creche wo ó wá bí ó wà bẹ́ẹ̀, ó máa lọ sí university o, ó máa lọ secondary school. Eléyìí Nàìjíríà ò ṣòlù òyìnbó tó ń fọmọ grant o, wọ́n fọmọ grant Nàìjíríà o. Tó o bá sanwó school, ọmọ máa lè jáde school. Àwọn wèrè olórí burúkú tó dẹ̀ kóra wọn jọ lọ́ máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ gbẹ̀ngbẹ̀yìn ni o. Tọ́jú owó ẹ, kò wá ṣe ṣe, kó máa kọjú ọjọ́ bẹ́ẹ̀, kó máa ṣe kíní good girl, the girl is good. Kò jókòó síbẹ̀ kó máa ṣe the girl is good kìnnì kí ló bá ẹ. At the end of the day, I can't even go on Instagram because of you. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, the girl is good tó ṣe, kí ló fi sọ ẹ́? It's good to be nice, but have a touch of wèrè on your head. Gbogbo ẹ̀yin ìyàwó, ẹ ṣe dáadáa, ẹni wèrè, ẹgbẹ́ pamọ́, ẹgbẹ́ wèrè pamọ́. Tó bá fẹ́ gbé wá, kẹ́ gbé fún wọn. Ẹ ṣe, ó dàgbà, ẹ jẹ́ n padà sí ìṣẹ́ kan tó sáàkì.
Wọ́n sack yín tì lájà. Mummy Ọláwùmí, please go ahead. Ẹ káàárọ̀.
Pé Ọlọ́run ọba lójú mi kò ní jẹ́ atẹ́ní tìkà.
Àmín.
Gbogbo ọ̀rẹ́ ṣì ní ní ṣílẹ̀ tẹ̀. Wọn ò dẹ̀ ní bá àwọn olórí burúkú wọkọ̀ pọ̀. Àlẹ́ ní ayédáyé òyìnbó ká máa fojú egbò tilẹ̀. Náà, kò dẹ̀ lè bàjẹ́ títí bàbá kó dọ́dọ́wọ́ ọmọ òun lọ́rùn àgbẹ̀dọ̀. Mi ò mọ̀ bóyá social media ló wá sọ àwọn ọmọ Yorùbá. Bóyá wọ́n tó wọ́n dẹ̀ kọ́ history mọ́ ní school ni. Ó sọ àwọn ọmọ Yorùbá lórí ibú tí wọn mọ ẹ̀tọ́, tí wọn mọ ojúṣe mọ́, tó sọra tó bẹ̀rẹ̀ orí ibú lórí social media yìí. Níbo la ti ń gbọ́? Àwọn ò ní àwọn ò náà kúrí ni, wọn ò lórí tán rò. Wọ́n yẹn bá dẹ̀ wo bó ṣe treat àwọn ọmọ tó bí àwọn fúnra ara wọn tó jáde látara wọn, kí lè wá expect kan ṣe fún ọmọ ọmọ? Nǹkan tó ṣẹlẹ̀ ní pé wọ́n jọ discuss ẹ̀ ní wọ́n tẹ́ tí ò bá gbọ́ yèké ní òun bàjẹ́. Nǹkan tí àti àbẹ̀fẹ́ fẹ́ sọ lẹ́ẹ̀kan nìyẹn. Ó níbi tí wọ́n jọ kí fádé wọ́n tó gbàgbé òkèlè, ó ní nǹkan tó sọ débẹ̀. Owó wọ́n bìlí owó kan wọlé fún ọmọbìnrin yẹn. Owó yìí tiẹ̀ máa wọlé kọ́mọ yẹn máa mì nínú owó, kí ṣẹ̀kẹ̀rẹ̀ ó máa wì nínú ẹ̀. Àgbẹ̀dọ̀ ni òun ni. Òun ni. Àfi ẹni tí ò bá ní tìjú tí wọn dẹ̀ bí tìjú mọ́. Níbo ni ọmọ ọdún 4, ọmọbìnrin àtọmọbìnrin ṣàwáwù ni wà náà. Èmi ti gbọ́ sígbà mọ́yé ẹgbẹ́ tó ṣì wá gbòòrò tó ń fa kíni. Wọ́n fọwọ́ tí wọ́n gbọ́wọ́ tí wọ́n falágbàfọ̀ ni kó má lè ṣiṣẹ́ ni. Wọ́n ti yàgò wọn. Ọ̀gá bùkátà yìí ló fi pa ọmọ tìbí gan náà. Ọmọ yẹn gan, akọ̀ ń sọ ni tentacles tó ṣokùnfà bọ́mọ yẹn ṣe nìkan, tentacles yẹn ti pọ̀ jù. Ìwọ́n wáyé ayé kò má ní ìsinmi. Ó ti gbé wàhálà ayé, ibi wàhálà ayé tó gbé lọ́mọ ẹ̀ náà ló fi lọ ràrìn fẹsẹ̀ sí tó ràrìn fẹsẹ̀ sí yẹn. Tó sì wá ṣe pé ìran mẹ́ta gbọdọ̀ tòṣì tó ń sá káàkiri kò ní ràrìn fẹsẹ̀ sí ọmọbìnrin ọmọkùnrin tó pàdé tó bá gbọ́ kó pàdé olórí burúkú ti bí bóyá ní àjò ìbá má rí báyìí tó bá ń jó wá láti ilé tó ní ìtẹ́lọ́rùn, maybe would have waited for the right opportunity to come to serve with the right organization, but ọlọ́mọ yẹ ká tẹ́ni tí kà ní. Nípa ọ̀rọ̀ oúnjẹ dé tó wáyé pé ìyá yìí ti wà, ó ti darúgbó, ti fíbù, tí ò ní nǹkan kan mọ́, tó jẹ́ pé ó bóyá pé ọmọ ẹ̀ ló ń gbọ́ bùkátà ẹ̀, gbàgbé pé bóyá ó wà disable maybe not even as of now. Dápò gbogbo nǹkan tọmọ yẹn filẹ̀, ó wà ní ìjà, ọmọbìnrin wà ní ìcháàjì ẹ̀. Ṣé Yorùbá mi yìí pé ó ní ibi iṣẹ́ tó ti wọlé tó jẹ́ ìjọ ló ń gbọ́ bùkátà ẹ̀ tí yóò lè nìmọ̀ bóyá ìyá ti wà in her late 80s or
Please power tap, power tap, please.
Àtijọ́ kò sí nǹkan tí ìyàwó wa ni àtijọ́ àti mu nìyá ló kù. Tó jẹ mélòó níyà ẹ fẹ́ jẹ? Fine, but tó ṣì wà ébù ó ṣòwò oúnjẹ nìyá ẹ̀ ń dó tì bùkátà tí ọmọkùnrin yẹn ń gbọ́ ó tó kú nìyá ẹ̀ fẹ́ kí lady step in, ó bẹ̀rẹ̀ sí take over. If you guys don't get it, it's not oúnjẹ. Àtọ́ ẹ̀ pé ọmọbìnrin kan jẹ́ good manager of funds ni nípa mi ò kò ṣojú mi o, ìwọ̀nba nǹkan tó pa wọlé yìí, tó bá jẹ́ pé ẹni tó jẹ́ good man kó jẹ́ àgbàdo ló lọ fi ń tà lẹ́gbẹ̀ẹ́ títì gan, ó yẹ kó máa mú wọlé fún àtàwọn ọmọ ẹ̀kọ́ máa fi jẹun. Mi ò mọ̀ bóyá mo make sense o.
Ṣùgbọ́n gbogbo owó tó gbà láàrin ọdún kan, kí náà fi ṣe ń bọ̀ ló wà? Àwa tá à ń ṣe lójó méjèèjì, ọmọ ìlú ẹ̀pẹ́ anybody wá ní owó yẹn nípamọ́. Kó jọ̀wọ́ yẹn gan, kó jọ̀wọ́ yẹn gan, kó tiẹ̀ má fi ṣiṣẹ́, kó máa fi jẹun lásán, kó máa fi bá àwọn ọmọ. Ó yẹ kí ṣéjì ṣiṣẹ́ kù. Ṣùgbọ́n àwọn olórí tó ń rò ní. Ah! Ó dáa kọ́ bímọ fojú kó tìràn ní wò. Wọn nẹbi tó dáa. Ìran rẹ kọ́ ní ẹ tó bá gbọ́ kó tún rí ìkọdù kan lọ sọ fún
Na your ẹbí come good. Na your ẹbí come good, Ìyá Òṣì.
Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá tá a bí ilẹ̀ káàárọ̀ òjíire.
Una no ask wetin kpai Mohbad, wife and husband dey house. Una dey talk about property, property, property kpai you there.
Adẹ̀dójú èdè àti àṣà àdẹ̀dà délé àwa mẹ́tọ́ mọ́. Tó gbàdé sọ torí ṣé globalization, exposure, liberal minded, àdẹ̀fi bá àdẹ̀ torí kí ló dé? Àdẹ̀nà ọmọ káàárọ̀ òjíire, káàárọ̀ òjíire ni wá. Ẹ já padà ṣe torí ẹ̀ ní ayé ṣe ń dàrú.
Wetin happen to Madam Bosede pikin? Abi Mohbad no be person born na?
A ní láti dìde ká.
26 years old, 26 and 24, are they not age group? What's so special about 24 years, 24 years, 24 years? Ọmọ kékeré ni. Is Mohbad not ọmọ kékeré? Mohbad is still sucking breast from the mother.
Ẹ fìyà jẹ ọmọ, ẹ fìyà jẹ ọmọ òkú.
What happened to Madam Bosede's child? What happened? You guys are not talking about that one. You're talking about bullshit.
Ẹ fún wọn títí wọn lọ pokùnso ẹ̀dẹ̀ nílùú, ìlú ò lè gbérù ló bẹ́ẹ̀.
Yeah, Mohbad, na you I beg.
There is no justice, there will be no peace.
Are you fair follow Wunmi?
Gbogbo àwọn
A child you called, where is I want to speak with my son. The lady said your son is sleeping. In 30 minutes and she called you. Ẹni fojú sunkún ọmọ o, ẹ̀yin ò ní fojú sunkún ọkọ o. Mohbad is dead. You cannot hold her. Give me my son. My son that I left in your care. You are doing chachangele. Look at the chachangele group now. Look at what they are not doing to you.
Equity láàrin ara wa, láàrin ọkọ sáya.
Look at what they are not doing to you because they know they have used you.
Aládùúgbò sáládùúgbò, ẹ jẹ́ bára ara ká bára ronú, ká ronú jinlẹ̀. A dẹ̀ bẹ̀rẹ̀ wèrè, a dẹ̀ bẹ̀rẹ̀ orí ibú lórí social media, a dẹ̀ di wèrè. This situation makes me lot of people tí mo respect gan, tí mo believe pé maybe wọ́n wà reasonable. This case expose how shallow-minded some people that you put on a pedestal, how evil they are. It will make me to reassess some people I have relationship with.
Speaking English, you cannot write.
I'll be sincere with you because your values says a lot about you. And if my value does not tally with your value, I don't see reason why we're friends or why we have relationship. Because only ọ̀sán òtòru wọn gbọ́dọ̀ pàdé. I don't know why ta ṣe bẹ̀rẹ̀ orí ibú báyìí. Tá dẹ̀ bẹ̀rẹ̀ sí gbẹ̀bí fáláre, tá à ń gbẹ́ àrífẹ́lẹ́bí. How old are these people? What have they even done? What is their own investment in the life of their kids itself? That tó fẹ́ jẹ àwọn ọmọ yìí pa, tó fẹ́ jẹ wọn kì í gùn. Kí ló dé? Ẹ jẹ́ ńgbà tó wà láyé, ó tún wà lórí slab nínú yìnyín, ẹ tún ṣì ń jẹ́. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ bẹ̀rù ẹjọ́ àti sùn. Pé mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. We need all of us need to go back and think about our values and the kind of energy we are feeding into the universe. Because ìgbà tá a bá fi wíkà la fi ń sán.
Ẹ ṣé gan ma, Mami Ọmọ́wùnmí. Thank you so much. I'm still gonna take it from the top again, but let's do divine favour. Ẹgbẹ́nu sí Mike ọmọ Nàìjíríà rere fẹ́ gbóhùn yín.
Ìyá mi, gbogbo ẹ̀ lágbára. Ok, ẹni tó fún ìyá Mohbad ní advice àbẹ́ni tó sọ létí ẹ̀ ní pé ó wà entitled sí owó oúnjẹ lọ́wọ́ wọn, ó yẹ kí ìyá Mohbad gbé ẹni ṣépè fún wa lára fúnra lára ẹ̀, ó gbé ẹni ṣépè. Wọ́n yẹ kí wọ́n rí pé èmi ló yẹ kí wọ́n fún ọmọ yìí ní nǹkan irú advice dáadáa ni èmi wá fún mi. Tòjẹ́ sí nǹkan tó bá fi gbé wá sí orí íńtánẹ́ẹ̀tì, ó yẹ kó kẹ́ni ẹ lédè mi. So kò jọ mí lójú, mo rí pé plan gbogbo wọn ni. Tó tí mọ́mí Mohbad bá respect kò jù kí òun ní fóun lówó oúnjẹ, ẹ jọ, ṣé òun ní ṣiṣẹ́ ni? Iṣẹ́ wo lọmọ ọlọ́mọ ń ṣe? Ṣé wọ́n lọ sí sọ royalty fọmọ yẹn ni, àbí wọ́n lọ́mọ yẹn ló wà ní àjáde owó?
Mohbad money wey dey inside e account to come. We are not even asking her. Nobody is even asking her. Karimo is just saying that one. Nobody is asking her to give the mother-in-law food. She's not hungry. People should not use that one as a content.
Ṣé
You understand?
Sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ló irú ó jẹ́ irú lásán wọ́n mú.
If she's even a nice person sef, she will be living with that woman. They will live like one. You understand? So the woman will not feel the pain of her child. But nobody is asking her to take care of Mama Mohbad. You understand? Nobody's taking care. If not for the buying that happens to Mohbad, she's the one that gave birth to the legend. Nabi is Wunmi that gave birth to a legend. It's Mama Mohbad that gave birth to a legend. Just because of the way they did not handle it well. You understand?
Torí kò yé mi ni o. Mo gbọ́ nínú kíní àwọn.
If to say Mama Mohbad was still there that day, that she did not go away, I don't think Mohbad would have died. As Mohbad was begging, the spirit of death was begging her, "Don't go." If maybe she senses and she did not go, this death would have passed over Mohbad. You understand? So she not bring that one. Mama Mohbad is not asking Wunmi to take care of her.
Ó lọ fi pa mọ́ lẹ́nu. Yẹ kí yẹ kó tiẹ̀ lọ sórí íńtánẹ̀tì rárá. Àwọn ẹ ṣe ó ti jẹ́ àwọn ọmọ ìyàwó yẹ pé torí owó ẹ lè torí owó bọ̀ kẹta ọmọ yín mọ̀lẹ́bí yín, ẹ lè torí owó kẹta ọmọ yín. One ọmọ yẹn ṣì wà bẹ́ẹ̀ yẹn, kò ṣiṣẹ́, kò ṣe kókó.
Una think say na the peanuts wey una dey give Wunmi na Wunmi take dey live. What about the money she kept in her possession?
Ọlá ìjọ bẹ́ẹ̀ tí àwọn kan tẹ̀ ṣe ló ń ṣe ìdàgbà ní ìgbà táwọn tó báyìí. Èmi ló bàbá mi at the age of 6. My younger sister was still just 3 months nígbà yẹn. Wàá gbọ́ báwọn ẹ̀gbọ́n dájú wa wọ́n ṣe dúró with the little tí wọ́n ní, wọ́n stand by.
Thank you. Mo ṣe wọlé ni. Yeah, I just said
Wọ́n stand by my mom nígbà yẹn pẹ̀lú little tí wọ́n ní. Wọ́n sọ pé gbogbo. My father left a bus, 18 passenger bus, because wọ́n gbé mọ́tò yẹn fún ọ̀tọ̀ máa fi drive lọ sí Èkó, Èkó sékìtì gbà yẹn, and another car. Wọ́n sọ pé kí mummy mi kó lọ máa gba owó yẹn pé àwọn ò ní fún ní ìkọ̀kan. Ó dúró àṣẹ owó dúró, wọ́n dúró tì níwọ̀nba ìtọ́ni kó tó di pé gbogbo wọn náà ní tó pàṣọ pàṣọ ní wọn. Tó gbà tí wọ́n rẹ̀ expect pé kó máa fún nígbà yẹn kọ́ kí àwọn family lọ sí máa ta yẹn, àwọn family dájú máa sọ pé à jẹ́ kó máa fi mọ́tò yẹn ṣe é, kó máa fi tọ́jú àwọn ọmọ rẹ̀, àbí ta mọ́tò yẹn kó jẹ́ ká pín owó ẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ bí ẹ̀gbọ́n wọn ṣe bákan, ẹ̀gbọ́n wọn tó ṣe bákan gan, àwọn ìdílé tó tún wọ́n tún kì fún wọn. Tó mi wọ́n ní èèyàn kan béèrè question kan tí àwọn bá bá ń dúró pé àwọn fẹ́ jogún, ọ̀tọ̀ ní pé kéèyàn jogún, ọ̀tọ̀ ní kéèyàn jẹun ọmọ. Tó yẹ pé ẹrù Mohbad tẹ lọ kó lẹ́rù pé jẹun ọmọ, ìyá Mohbad ọmú lẹ́jẹ̀ o, ọmú gidi lẹ́jẹ̀. Tí wọ́n máa ń béèrè question yẹn lọ́wọ́ ìwà àti ṣé bí wọ́n bá ṣé nígbà wọn bá ṣe lọ kó ẹrù ọmọ yìí, ṣé ó jogún nìyẹn àbí ó jẹun ọmọ? Ó dà pọ́n ní kí ni ìwà àti mọ̀ question yẹn, answer kò ló fún un. Ìgbà ìgbà wọn sọ pé ó jẹun ọmọ ìyẹn ò ṣe fún ẹ jẹun ọmọ o. Tí wọ́n láwọn tó ń advice yín àti bọ́sẹ̀ mi ò lè ní màmá wọn ṣé kí lè gbà lọ́wọ́ mi ṣé kí jẹ. So tó bá yẹ pé àwọn yẹn náà advice yín pé ẹ ń jó oúnjẹ wọn ni, ẹ tètè yá ṣe kí ni, ẹ tètè yá ronú, ẹ gbà àwọn family yín. Bí mo ṣe ń wò ní wọ́n dà pé àwọn family yín gan ò dáa. Àwọn family bàbá Mohbad la ṣe ló tẹ́lẹ̀, àwọn family yín ti yín gan ò dáa. Torí tó bá dáa pé kó ń pè ní sákìyèsí ní pé àmúlò wọn ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn o, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Gbọ̀ngbà táwọn náà ti dákẹ́ tó ń pọ̀ jù tó ń lọ fún ara ní mi ò sọ̀rọ̀ láti sọ. Àwọn family yín náà ò dáa o. Torí ẹ̀kọ́ lè pè kó sọ wípé à ṣe ẹ̀kọ́ ṣe ń ṣe kọ́ nílẹ̀ Yorùbá ni báwo jẹ́ máa sọ pé ilẹ̀ Yorùbá everywhere láti ní táwọn èèyàn tó ń di widow.
Kí ni ìyàtọ̀ family ìyá
àti báwọn èèyàn ṣe ń tọ́jú.
Someone is playing your show. Greatness, who is that? Ta ló ń play ẹ̀? Kí ni ìyàtọ̀ ìyá Mohbad àti Fọláṣadé àti ìyàtọ̀ Kàrímọ́ àti Wùnmí? Ṣé bí Kọ́lá wà nígbà tí Fọláṣadé àti tó Fọlá tí Fọláṣadé bọ́ta tó wá tákù ìyá Wùnmí? Greatness, anybody can play my show. Èmi ò máa care.
I tell you, somebody is playing your show. Not be everybody they play different different show.
So mi ò àwọn ó yẹ káwọn family sọ̀rọ̀. Mi ò èmi ò lọ́nà lò nípa ṣé wọ́n lọ́kọ̀ kan àbí kí ní èmi ò mọ̀ o. Torí mo ní èyí tó ń mi rò ní pé bóyá àwọn àtọkọ wọn yẹn ò sí mọ́ ni ọmọ wọn ṣe sọ pé wọ́n padà sọ̀rọ̀ bàbá àwọn.
According to nǹkan tá a gbọ́ o, mi ò mọ how true is that o. Àbí àwọn ọmọ ìwọ̀n lè wá ní ọkọ̀ ọmọ yẹn sọ pé kí wọ́n padà wá sọ́dọ̀ dáàdì, bí àwọn àtọkọ yẹn ti, bí àwọn ti jà, bí àwọn sì together ni mo ṣe sọ pé wọ́n parí ìjà pẹ̀lú dáàdì. Bọ̀ pé ẹ fẹ́ máa gbowó oúnjẹ lọ́wọ́ òun yẹn náà, tó bá yẹ pé ọmọ yẹn mú wá fún yín, kò yẹ kẹ́ gbọ́. Tó bá yẹ pé ọmọ yẹn ti mú wá fún yín bí àsìkò sẹ̀, tó bá ti mú wá fún yín, kò yẹ kẹ́ gbowó yẹn lọ́wọ́ ẹ̀, ó yẹ kẹ́ ní lónìí náà, èmi ló yẹ kí n fún ẹ. Bí nǹkan ọmọ yín wà láyé, kí nǹkan kan má ṣe mú tẹ bá ń bọ̀, bisikíìtì, sweet tẹ̀ra yẹn, ẹ dúró sípò ìyá ọmọ, grandma lè ṣe rà wá fọmọ yẹn. So ẹ wò ó, dà fáwọn èèyàn pọ̀ lẹ̀.
Ẹ ṣé gan, Divine Favour. Thank you for that beautiful submission. Jules, Julia.
Sister Abefe, please, can I speak before I go? Please, I'm going to work now.
Okay, yeah, go ahead.
Good morning, everyone. Before I go to where the question you asked, mo kàn fẹ́ bẹ̀ Sister Abefe, Sister Asake àti Sister Osha, torí mo mọ̀ pé wọ́n súnmọ́ Ìyábọ̀ Òjó gan. Mo jẹ́ rí fídíò tí Kàrímọ́ ṣe fún wọn yẹn lọ́dọ̀ Bukky Jesse. So mo kàn máa mo máa kán bá wa reach out sí good godmother pé kán má ever try láti sọ pé wọ́n fẹ́ reply Kàrímọ́, because Kàrímọ́ fẹ́ di celebrity òjijì ni. Mo mọ̀ pé she's craving for that response so bad, but kán jọ kán má fún l'attention yẹn at all, kán tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé kò exist, àwọn ò gbọ́. Mo mọ̀ pé ẹlẹ́ran ara ni wá o, pé gbà mí àwọn ọ̀rọ̀ kan mi máa wà tó máa ta wá lára tá a máa fẹ́ dá padà, but kán jọ torí Ọlọ́run, kán má reply ẹ̀, kán jẹ́ kó wà bẹ́ẹ̀. Then question tẹ́ béèrè pé ṣó yẹ kí ìyá Mohbad kó máa gbowó lọ́wọ́ mi, in fact, 100% kò right rárá rárá. Tó bá gbà gan, àìsàn ló fi máa wò, because ó máa hún. Number one, she's still young. Ó lè lọ, ó ti ń jáde náà, ṣe bó ti ń ṣe irun, ó ti ń wọṣọ, kí ló dé tí ò lè lọ ṣiṣẹ́? Ṣebí wọ́n dáwó fún un, kí ló dé tí ò fi lè lọ ṣiṣẹ́, kó lọ sí ṣọ́ọ̀bù nísìnyí tó jẹ́ ti bú gbogbo àwọn abiyamọ tó dáwó fún lórí gbogbo platform tó ti ń sọ ti wù mí, kó dáwó yẹn padà nínú owó tó lọ gbà lọ́wọ́ àwọn owó èpè tó lọ gbà
Why you go that padà? The money that they gave to Wunmi nko, the 150 million given to Wunmi.
Tó wá dá owó yẹn padà sí tó fi mọ̀ pé àṣekà fóun ni pé a nífẹ̀ẹ́ òun torí tá a bá nífẹ̀ẹ́ àti fẹ́ ká ní sí àti Liam.
Let Wunmi return that one. How much people donate for her? The 150 million the whole Nigerians gave to Wunmi and her son. Let her return that one first.
Ó yẹ kó dáwó yẹn padà nínú owó àìsàn tó lọ gbà lánàá, owó ẹ̀sìn tó lọ gbà tó sọ pé ó ń sunkún pé ó máa wọ coma léléyìí tó wà yìí.
Mama Mohbad, don't return shishi to all these people. Don't return any shishi. Jesus.
Because ah, mi ò, Wunmi is just 25. Ó yẹ kó máa fún ọmọ yẹn lóúnjẹ, kó máa fún lówó pampers, owó food, owó everything ni. Ìyá Mohbad ò ní right. Mo jẹ́ wà very sure pé ọ̀rọ̀ ló débẹ̀ tí Kàrímọ́ fi sọ. Ó lè jẹ́ pé ìyá Mohbad sọ ọ̀rọ̀ yẹn lójú Kàrímọ́, because gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ wá ń sọ níta, yẹ́sẹ̀ yẹ́sẹ̀ ni. Àwọn ọ̀rọ̀ tó ti gbọ́ lẹ́nu àwọn tó jọ wà ní gang, òun ni Kàrímọ́ wá ń sọ níta. Alátẹnujẹ ni níyà Mohbad. Ó jẹ́ wà unfortunate pé Mohbad wá láti irú ilé yẹn. Mohbad lọ sinmi ni o. Tí wọ́n bá ní kí Wùmí máa fún ìyá Mohbad lóúnjẹ, ṣebí òun ò kì í ṣopó? Ṣebí ọkọ méjèèjì tó bímọ fún ló wà láyé? Ṣáwọn ọmọ ẹ ò ní bàbá ni? Ṣáwọn olòṣì, àwọn amukumẹ́kọ, ṣáwọn tó bímọ fún nìyẹn ni? Ṣebí bàbá àwọn ọmọ ẹ wà láyé? Kí ló ṣe wọ́n?
Guys, tap on the screen. Tap on the screen and share, please. Please tap on the screen and share the live.
Ṣebí bàbá àwọn ọmọ ẹ wà láyé? Kí ló dé tí bàbá àwọn ọmọ ẹ tí wọn ò lè tọ́jú àwọn ọmọ, tó ṣe jẹ́ pé Wùmí ló tún gbọ́dọ̀ gbé ẹrù ìkà tí Mohbad gbélẹ̀ tó fi lọ sinmi? Ẹrù yẹn ti pọ̀ jù lórí ọmọ yẹn, ó lọ sinmi ni, because family problem ni. Bàbá gbé tiẹ̀ wá, ìyá gbé tiẹ̀ wá, kí ló dé? Kọ́ má fẹ́ rù burúkú pa Wùmí o. Nǹkan tí ò bá ti lè gbà ní olówó, tálákà lèèyàn ti ń kọ o. So kó má accept pé òun fẹ́ máa fún ìyá Mohbad lówó. Moreover, kò ṣiṣẹ́ o. She's a full housewife. She's supposed to be taken care of, not the other way round. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Ṣé gan, sister.
Ṣé wọn Mohbad was in coma? That's what you said.
There's no picture in your profile. I would have tagged you with that your words that you said.
Jules, Julia, Juliana, are you here? Please.
Abefe, I came before her, please. Don't be upset.
Mr. Elia, please, Jules, Julia, Juliana, please hold on a sec. Elia, please go ahead.
Yeah, good morning, everybody. Good morning. Sorry. Good morning, good afternoon, and good all of the above to everybody this morning. I just want to clarify something. I said this way. I made a comment in the comment section, and I came up just to expatiate on what I meant by that. I said Wunmi is not supposed to give Bose money, and Bose is not supposed to give Wunmi money. And I have my reasons. The reasons why I'm saying so is that let's talk about culture. Let us go outside. Let us go within culture. Let us go outside culture. And let us also talk about humanity. Now, in Yoruba culture, what was the Ìyàwó ọmọ can only, if she wills, give you something. You are not, she's not entitled to take up the responsibility of the what as in whether ìyàwó ọkọ àbí ìyàwó ọmọ of whether ìyàwó ọkọ or ọkọ ìyàwó ọmọ, rather ọkọ or ìyàwó, as in the wife of your son or the son, the husband of your daughter, they are not supposed. They can just give you once in a while. Now, the family of the guy, that is the father or the mother from the wife side and from the husband side, that is ọkọ kìíní, both side. Yes, I'm talking. No, it doesn't. No. Now let me explain to you, Classy Babe. Then in the when the tí ọkọ ọmọ bá kú, that is the wife, you understand? Tí ọkọ ẹ̀ bá kú, the only way Yoruba do, if they want to take up the responsibility, they call it wọ́n ṣu ní opó. You understand? That what they do. Wọ́n máa ṣu ní opó. Tó bá ti ṣu ní opó, then they will take the responsibility. That is the custom, you understand? But by custom, it is not a must. It is not a must they must do that. Now, no, don't say stop. Let me explain. It's not a must. Let me explain to you. It's not a must. Tó bá ṣu ní opó, wọ́n máa take responsibility. Now, hold on, let me explain. No, I just want to explain. You understand?
No,
Hold on, no, I want to explain now, please.
Case.
No, Osha, let me explain now. Osha, wait now, let me explain. So you understand what I'm saying.
You Not stopping her from Saying her opinion.
No, let me say, you understand? No, hold on. You understand?
Don't get it wrong.
No.
It's just the side.
No, let me Yeah, no.
I'm trying to understand who is going to ṣu ní opó. Is it Josie?
No, hold on now.
Abadura?
No, let me explain to you. That's a custom. But in humanity case, humanity, that's what I'm saying. I'll talk about within the custom, outside the custom, humanity. Now, in humanity case, the family are not supposed to let their child of their loved ones to suffer. So humanity-wise, they also take care of the person that left behind. That's what I'm explaining to you. But Marini, and let me explain what I understand about within custom, outside custom, and what's it called, humanity. Now, the thing that made that's let me not for you to now understand what I am saying clearly. Anything that can make Baba Mohbad to come and start slamming the family of Wunmi, that the mother and all of them collected something from Mohbad. That same thing should apply to both sides, the other side. If Karima can sit down and say, ah, ìyá Mohbad gba bàtà lọ́wọ́ Mohbad, wọ́n fún, wọ́n sanwó fún, wọ́n fún Mohbad fún ìyá Mohbad nìkan, and people can come out in judgment. You understand? Can come out in judgment to say that then the same thing should apply to the other side. They should not, then Ìyá Mohbad should not mean that Wunmi supposed to give. That is for people that are saying that slamming, I mean, people that
They block me. Oh. They block me. Oh.
Aside the fact that Wunmi is not working. Let us put aside the fact that Wunmi is not working. Nǹkan tó má lè yẹ káwọn supporters àwọn baba Josie tó lè àwọn supporters
They block me. Sharp, sharp.
Earlier, your network is pretty bad. It's cutting off.
Please, I want people to understand. No, sorry, a call is coming in.
You guys, Don't misunderstand her, please. Ẹ jẹ́ ká gbọ́ kíní tó ń sọ yìí with an open mind, please, ẹ jọ̀ọ́. Ṣé gbọ́, please, everybody, let's listen with an open mind, please. She's a very strong supporter of Omowunmi. She's not against Omowunmi in any shape or form. She just has a different opinion. DJ Bombastic.
DJ
Àwọn èèyàn òòṣà nìyẹn.
Okay, sorry. Okay, sorry.
Okay, sorry.
Hello, sorry.
Earlier, go ahead. But your
Can you get what I'm saying?
Can you get what I'm saying? Yeah. So I am saying I am. So somebody was calling me, so it's interrupting. Now I have a different opinion, and I'm saying it. If you don't want to accept it, it's fine. What I'm saying is that people are coming. They bashed Wumi's family, and that Mohbad gave Ya Mohbad shoe over. They gave Ya Mohbad money, and she collected. And I saw that Ya Baba Mohbad, Josie was very very angry at the point bẹ́ẹ̀ àwọn family òṣì wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, you understand?
Ló jẹ́ fún yín.
Tí àwọn èèyàn bá lè support yẹn, tó bá lè support yẹn pé the family are not supposed to collect anything from Mo, then what did they expect from Wunmi? Wunmi is not supposed to give. She is not any of the family. She's not. By right, she's not. So you understand? She's not. Now that one be aside. That one being put. Let us put that one aside. Another fact is that Wunmi, number one, ó kéré, kò dẹ̀ níṣẹ́ lọ́wọ́. And as I said, I'm speaking on the point of humanity and within the custom and outside the custom. Now, in at the point of humanity, Wunmi, number one, kò ní iṣẹ́ lọ́wọ́. Tó bá dẹ̀ ní iṣẹ́ lọ́wọ́, she is not her entitlement to give anybody one kobo. They are not entitled to collect a cent from her. If she wills, she can give. But ìyá ọkọ kan àbí family ọkọ kan kò lè wá máa dólé lórí, just like ọkọ náà gan kò yẹ kó family ìyàwó náà máa dólé lórí pé you must do something because you are married. Marriage is not a do is not something that, oh, because somebody is in that union, they must do for either parties. It doesn't work that way. And àwọn tó sọ pé Wunmi is wait, why is the hate and the people are coming for Wunmi pé bí àtòrí ìwẹ̀, ó yẹ kó realize pé nǹkan tí Wunmi ṣe tí an average women of nowadays will not do is that Wunmi accepted home. Ibi story tá à ń gbọ́ yìí sìn ni Josie friend rẹ̀ sọ pé òun and every other thing he's not supposed to do, he does that. You can see that they breach the line between àṣà, humanity and logic. Ìyá Mohbad náà ó máa lọ bẹ̀, ó máa sunlé yẹn. Àwọn gbogbo other family, including, in fact, tó tún sọ̀rọ̀ dé, wọ́n tún ní Ìyálọ́ládé, who is a girlfriend family ọkọ ẹ̀, this guy náà ló tún gbé, and it's not related, it is not related. It's just because girlfriend and boyfriend of ìyá bàbá ẹ̀ ni, but he still supported them. And this lady, ó dákẹ́. So wọ́n fi ọlá, wọ́n fi ọwọ́ ọlá gbágẹ́ yẹn lójú in all way, and she was very accommodating. And to show you that this lady is a very very good person, bóyá ń bu títí títí, ó ní, "I want to keep the legacy of my husband. I want my child to come back and look at and still have something positive." But the truth of the matter is that tabanika gbé wò
Within this Wunmi and the family of Mohbad, ta ló rubbish legacy ẹ̀? Because on the shows that the father is going to is the same show tí wọ́n sọ pé Mo ó ṣe bóyá druggie or something, bàbá yẹn jókòó síbẹ̀. It's the same show ní wọ́n sọ pé èèyàn burúkú ni, kò tọ́jú kinní kan, bí bàbá ẹ̀ ṣe rí kan, and they are still going there. And it's still the same shows tí wọ́n ti bú gbogbo tó sọ oríṣiríṣi nípa all the legacy tó ti trash is where the father and the mother are going. But this lady maintained her decorum and she stayed on her lane, you understand? So tá bá wò, ta ló ń bà legacy jẹ́? Wunmi ò bà legacy jẹ́, àwọn gangan ló ń bà legacy jẹ́. So the reason why I like I said, coming up to explain is that number one, there's a difference between entitlement. Wunmi is not entitled to take care of Yamo. You understand? By entitlement gan, èmi feel pé Yamo is not entitled láti ṣe. But talking about humanity, Yamo in her own way might be struggling.
Wunmi, in her own way, kò pé àmà ní struggle, she's struggling because she doesn't have a job, she does not have a business, she has a toddler. So as humanity, as Christians, ó yẹ kí family yẹn gbogbo wọn, including for bàbá yẹn, kí wọ́n dá kán surround ẹ̀, kí wọ́n support ẹ̀ to take care of that child. So that's why I said, let me just explain the where I am coming from and what I understand, because tá bá ń sọ̀rọ̀ sí everybody money, oh, entitled, and there's no
That one is true.
Ella, can I ask you a question very quickly?
entitlement anywhere.
Can I come in right there, interject, please, and ask you a question?
Okay, Okay, ma'am.
Maybe because I've missed out a lot.
Okay, ma'am.
I've been offline for a while. Good morning, everybody.
Okay, ma'am.
Sorry to interrupt you. Are you saying that somebody is? You said Yamo doesn't have the, she doesn't have any obligation.
Wọn fẹ́ kí ìyà jẹ àwọn ọmọ torí àwọn ọmọ rẹ ṣe máa ń ṣe bẹ́ẹ̀. My mother said ká má rí ní Paul wí èèwọ̀. Ẹni tóun ti ń pè ní bọ̀dá bọ̀dá bọ̀dá, kóun ṣẹ̀ṣẹ̀ máa bá sùn, kóun dẹ̀ tó dẹ̀ níyàwó pé ẹ má worry, èmi máa wọ̀ òkè, àwọn ọmọ yín ni kẹ́ mójútó. And to God who made me, my father's family did fantastically well over us. Ìyà ò jẹ wá.
Okay, so you corroborated what I said. You corroborated what I said. So you corroborated what I said about You corroborated what I said.
Let me come in here.
So what I'm saying now, okay, please, before I get down, what I'm saying now, before people get me wrong, I am not, Yeah, okay.
Don't get down earlier, please. Wait, wait, wait.
I am here.
Let me ask you one question. Yes. When okay, Ola Angela cleared that part.
No, I just feel like I think Ella got confused at one point.
When talking about Olori production, ma, please let me let me ask her that question.
Okay, go ahead.
Hold on, Classy Babe.
When talking about culture,
Classy Babe, please, can we just let Elia finish conclude what she's saying?
Ma.
Then you then
She said she wants to drop. She said she wants to drop.
Elia, are you dropping now?
Okay, I can wait. I can wait like 10, 15 minutes more. No problem.
Okay, Elia, please go ahead. 10, 15 minutes gone to the other people need to also see. Oh yeah, Classy Babe, go on.
I think I've like I said, I said, I was
Have you
Made her point now.
talking I'm talking about Wumi and Iyamo taking care of each other. Now, but I didn't say anything about not taking care of Liam, because as Christians, as I said, as Christians, as humanity is concerned, bó tiẹ̀ bá bí ìyàmó bá ò bá tiẹ̀ bá Liam kíní Wumi tán, ó yẹ kó tán. We are not related to Wumi, and in either ways, we are sending something to Liam. Okay, this is the welfare of Liam. You understand? Ọmọ wọn, ọmọ wọn ló jẹ́. I'm not saying that she's not entitled to take care of she's not supposed to take care of Liam as in the Iyamo. Ó yẹ kó máa take, ó yẹ kó máa check what welfare now. In every way, including the spiritual matters. Ó máa máa gbàdúrà fún, ó máa máa wẹ̀rẹ̀ ní welfare, ó máa máa pè léraléra, ó máa máa ṣe everything in all everything torí òun lọmọ tó ṣẹ́kù fún. That is what I'm saying. Now, saying Wunmi kó tọ́jú ọkọ ẹ̀ kò ṣe dandan in every way, kò yẹ kó kò ṣe dandan. That's what I'm saying. Kò ṣe dandan nítorí apart from the fact that she's not working, kò ṣe dandan kó tọ́jú ẹ̀, kò yẹ kó tiẹ̀ tọ́jú ẹ̀, kò ń ṣe ẹ̀tọ́ ẹ̀ láti tọ́jú ẹ̀. That's what I'm saying, that our responsibility is not Wumi's responsibility to take care of Yamo. And even though she has the money, it's not her responsibility to take care of her either. But if she now wills to give her anything, it's a choice. So and the reason why I'm saying so, and I justify, but that woman has been close to her. She has been with her for a long time. Ó yẹ kó ṣe kínní. Ìyá Wunmi was giving Mohbad advice and àti gbogbo tó ń sọ story pé kinní kan kinní kan, wọ́n fún ní shoe tó bu tó sọ everything that they are bashing that woman for. You understand? Then bá ṣe fún you are in one way you are being hypocrite because you are saying kò yẹ kó ṣe kankan fún ìyá Wunmi, kò yẹ kó ṣe báyìí fún ẹ̀dẹ̀, ẹ wá fẹ́ justify pé ó yẹ kí Wunmi ṣe the same thing.
Ella, let me buttress there again o. Ṣé ká wá sọ pé tí ọkọ Kàrímọ́ bá wá ra nǹkan fún ìyá Mohbad, èèwọ̀ ni? Ṣé tí ọkọ Kàrímọ́ tó bá ra nǹkan fún ìyá Mohbad lọ́wọ́lọ́wọ́ tó, I mean, mo ní fún ìyá Mohbad, ẹ má bínú, fún ìyá Kàrímọ́ tó ń sọ̀rọ̀ yìí, ṣé wọ̀ ni? Láti ayé tó ti dáyé láti rí pé ọkọ máa tọ́jú àwọn, like maybe because I will always use my family. My father took care of my mother's family and his family. Ilé wa gbà dàbí àgbàlá ìtura ni. Eléyìí ó fẹ́ kọ́ṣẹ́, ó fẹ́ lọ sí university, máa bọ̀ ń lé wa, because he was okay. He wasn't rich, but he was after education. Ìwọ tó bá fẹ́ join bóyá army àbí navy àbí kíní kan, wọ́n máa ní kó lọ sọ́dọ̀ òyìnbó ni. Come to our both mother side, both my mother side and my father side. Àtayébáyé la ti rìn. Àwọn Ìgbò tẹ̀ ń rí yìí, ṣé wọn kì í tọ́jú family ìyàwó wọn ni? So what is the big deal in this?
And the reason why you guys are talking about this is because people said Josie was putting on kí ló ti ń pè, Mohbad's clothes. It is two different things. Josie wọ aṣọ Mohbad ìgbà tí Mohbad ti kú. Ìyá Mohbad ó wọ aṣọ Mohbad ìgbà tí Mohbad wà láyé. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni, and nǹkan tí Jòsí ṣe, abomination ni.
Exactly, two different things. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ má mix, ẹ má máa ṣe bí wèrè lórí app. Ẹ mọ̀ tọ́, ẹ má sọ tọ́ wèrè ṣe yín ni.
Nǹkan Abomination nǹkan.
Ìgbà tí bàbá tèmi kú, odidi ọdún kan wọn lè ṣí yàrá bàbá mi.
Know the difference.
Kò ń ṣe pé àwọn àbúrò bàbá mi ò ní ẹ̀ńtá láti ṣe, but nǹkan ìbànújẹ́ ló jẹ́ fún wọn, ìbànújẹ́ pé wọ́n fẹ́ lọ sí yàrá bọ̀dá wọn.
God bless you.
Nǹkan ìbànújẹ́. Ṣé inú yín dùn fún ọmọ yín kú ni?
Ìyẹn gangan ni humanity.
Oníburúkú lè fi ṣàyọ̀ kẹ́kọ̀ọ́ sí kúrò lórí àpíjà rẹ̀. Ẹ̀yin lè máa kọ́ kó ṣẹ́kù ni.
Ó yà mí lẹ́nu.
Kàrímọ́ dẹ̀ gbé yín, ó dẹ̀ tọ́sí gbogbo yín, ó dẹ̀ tọ́sí gbogbo yín, ẹ̀jẹ̀ ń gbà á ní gbàgbọ́ ọtí.
Orí wọn ló dàrú, orí wọn fọ́ ni, orí wọn ti dàrú ni.
Èwo ni ìbànújẹ́ tẹ́tẹ́ ń ṣe?
Àwọn wèrè.
Àláṣà ni. Ah, èwo ló ṣì gan? Bàbá Mohbad ò lẹ́tọ̀ọ́ láti wọṣọ, láti mú pin nínú aṣọ Mohbad.
Wọ́n dẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó.
Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ King White.
Wọ́n dẹ̀ ń ṣe pé ayé ìkọ́nà bí wọn sí.
Pinky, can you swear that Papa Mohbad went to go and wear Mohbad cloth after death?
Wọ́n ní ogún ọmọ àti oúnjẹ wọn mọ.
Ọpọlọ wọn dàrú.
Dáwà béèrè pé ṣé nǹkan kan ni King White ní pé the same ní sáàbàdà, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Oúnjẹ ọmọ pọ̀ ọmọ wà láyé, ó ṣe fún ẹ.
When did Papa Mohbad get those clothes?
Mummy, mo kọ́lé fún yín.
Is it when Mohbad was alive or after his death?
Mummy, mo ra bẹ́ẹ̀dì fún yín. Mummy, àti daddy, mo ra private jet fún oúnjẹ wọn nìyẹn.
People should be asking that one.
Ogún ọmọ ni pé abiyamọ gbé ọmọ sí. Ẹrù tó wà ní ọwọ́ ọmọ, ọwọ́ olóògbé lẹ fẹ́ gbà. Ọlọ́run má jẹ́ kí n jogún ọmọ. Oúnjẹ ọmọ la máa jẹ́ bábí ọmọ, ó ń ṣogún ọmọ. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni. Ogún ọmọ ni family Alọ́ba ń jẹ, kò ń ṣe oúnjẹ ọmọ. I rest my case.
Na their pikin property. Na their pikin, na them born the pikin.
Olayinje, thank you very much. So let me just buttress that point because that is where I was going. Talking about pé kí ọmọ fún yín lọ ní nǹkan, it is not that wọ́n máa force èèyàn pé fún yín lọ ẹ̀ ní nǹkan. Èmi máa lo ara mi as example. Ọkọ mi máa ń fún àwọn òbí mi ní nǹkan tí kò dẹ̀ ní sọ fún mi rárá rárá. Àwọn òbí mi ló ṣe máa sọ fún mi pé, "Ah, ọkọ ẹ ṣe báyìí, ọkọ ẹ ṣe báyìí." Máa ní, "Ah, kò dẹ̀ sọ fún mi pé ó ṣe báyìí." So ìyẹn ò kì í ṣe ọ̀rọ̀. Ọkọ lè ṣe fún àwọn àna ẹ̀ on his own. So ìyẹn ò kì í sọ̀rọ̀ pé ẹ ó fún ìyàwó ọmọ ní nǹkan, ó fún ìyá ìyàwó ní nǹkan. Ìyẹn ò kì í sọ̀rọ̀. Relationship tọjọ́ keep ló matter. Kò kí ń ṣe pé torí pé ẹ ó fún ni, ó lè ra nǹkan tí ó rà fún ìyá ẹ̀, ó lè rà fún ìyá ìyàwó ẹ̀. Ó depend lórí relationship tó keep. So talking about the right of Ìyá Mohbad and Wunmi, Ìyá Mohbad ní right láti tọ́jú ọmọ ọmọ wọn bó ṣe sọ. And if they have good relationship with Wunmi, they can as well take care of her if they have the power. Talking about Wunmi as well, everything lies on relationship they keep pẹ̀lú ara yín. Relationship they keep pẹ̀lú ara yín. If she has good relationship with Wunmi, kódà kí Wunmi lọ fẹ́ ọkọ mi, kí Wunmi kó lọ fẹ́ ọkọ mi, tó bá jẹ́ pé ìyá yẹn ní good relationship pẹ̀lú Wunmi, she will still take care of her. She will still do her best pé, okay, ah, kí lẹ sọ pé ẹ fẹ́, kí lẹ fẹ́. So relationship tíyàn bá keep pẹ̀lú èèyàn ni. So pé èèyàn kan fún yàn kan ní nǹkan, èèyàn kò fún yàn ní nǹkan, relationship tẹ bá keep ló matter. Tí relationship yín ò bá work kẹ́ fúnra yín ní nǹkan, kò ní Wùmí ò ní fún ní nǹkan, but Wùmí ò bá máa fún wọn ní nǹkan àbó fún wọn ní nǹkan, duty tí wọ́n ní pé káwọn tọ́jú ọmọ ọmọ wọn, kò kàn wọ́n. They don't have business with Wunmi if they don't want to have business with Wunmi, but their grandchild is still with Wunmi, so they have all that right. Wunmi has all that right to demand pé, okay o, ẹ máa ọmọ yín yìí, ó ń jẹ́ orúkọ yín o, so kí lẹ fẹ́ fi máa tọ́jú ẹ̀ pé ó ń jẹ́ orúkọ yín? So definitely, tó bá ti believe pé kò kí ń ṣe ọmọ wọn, Wunmi can as well, tó bá marry, kó change orúkọ ọmọ ẹ̀ lọ, kó ọkọ tó fẹ́ kó adopt ọmọ yẹn, since they believe that, okay, ah, ní right láti tọ́jú ẹ̀, she can do that. Ó lè ọmọ ọkọ tó bá fẹ́ next lè adopt ọmọ yẹn, tó máa change orúkọ ọmọ yẹn sí orúkọ ọkọ yẹn. Òun ò dẹ̀ ní any right lórí ọmọ yẹn. So talking about right, the child has a right to be taken care of by his late father's family.
If they feel like doing the right thing, that is the way right ni o. Culture là ń sọ yìí. Culture kò kí n ṣe pé religious wise kìíní kan. Culturally, wọ́n yẹ kó tọ́jú ọmọ tó wà lọ́wọ́ Wùnmí culturally.
Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ tọ́jú ẹ̀, kò ń ṣọmọ wọn nìyẹn, fúnra wọn náà
Ó ṣe. Thank you, ma. So tó o bá dẹ̀ tọ́jú ẹ̀, Wùnmí ní right tó bá remarry, ó ní right láti, ẹni tó fẹ́ yẹn ní right láti adopt ọmọ yẹn, kó dẹ̀ change orúkọ ẹ̀ sí orúkọ ọkọ tó ń jẹ́. So that is it.
Thank you so much, Cassie Babe, for that beautiful submission. Again, I put everybody with their opinions, so I can agree with you. I agree with Ellie. I agree with you. Like, it was a beautiful Kini Eshe. Jules, Julia, Juliana, please go ahead.
Good morning, everyone.
Hi, good morning.
Yeah. To be quite honest, I'm kind of lost with regards to whether Iya Mohbad should expect anything from Wunmi financially. I don't get it. Iya Mohbad is 50 because I remember some time ago, Josie said, "Ṣó fún mi ní nǹkan kan ni?" And I think Guresi also repeated it. Ṣé Wunmi fún bàbá ní nǹkan kan ni? Kí lẹ fẹ́ kí bàbá jẹ? And I'm wondering, some time ago, I had the opportunity to do something and I wanted to include Mama Mohbad. But for some reason, my spirit said no. I've never liked that woman. Not that it matters in the grand scheme of things, but for some reason, I've always seen her as Shekusheye, someone that can be easily bought. Because when she came out to speak after Mohbad died, she went on to say, "Oh, ó fẹ́ fún mi ní 5 million, ó fẹ́ ṣí shop fún mi." And I'm like, is this the time to be talking about this? Well, be that as it may, I said, oh, maybe because she's in shock, she's mourning, her son just died. But from what I have seen of this family and from the little we've been able to piece together since Mohbad died, this family is bottom barrels, the pits. I don't get it. And for anyone to say these people do not have any obligation to give me anything, for crying out loud, this girl is only 24, 25. These people are young, they should be working. Why are people contributing money for Iya Mohbad? Why are people contributing money for Baba Mohbad? Why? I don't understand it. If people should be contributing money at all, it should be to Wunmi for the upkeep of Liam. So for anyone to actually say, no, for the sake of humanity, Ola, I don't agree with you.
Have you people finish the 150 million?
They should be contributing money to Wunmi from that family for the upkeep of Liam, because to all intent and purposes, Liam is Mohbad's son. Forget all the rubbish that's been going on. Josie himself knows, Mama Mohbad knows. We don't need to do a DNA, and I fucking don't understand why we need to do a DNA. Pardon my French. So if we should then say nobody has any obligation to give any Wunmi anything, no, that family.